Sọ̀lì àlá Sayyidina Muhammad.
Allahumma salli ala Sayyidina Muhammad.
Wa ya Rabbi sọ̀lì àlá Sayyidina Muhammad. Allahumma sọ̀lì àlá
Sayyidina Muhammad.
Wa ya Rabbi sọ̀lì àlá
Sayyidina Muhammad.
Allahumma sọ̀lì àlá Sayyidina Muhammad fatih lima ughliqa wal khatimi lima sabaqa nasirul haqqi bil haqqi wal hadi ila siratikal mustaqim wa ala Subhana rabbika rabbil izzati amma yasifun.
Ali ya kan mobila. Wassalamu alal mursalin, AlhamduliLlahi rabbil alamin.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا إكراه في الدين، قد تبين الرشد من الغي، ومن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة لا انفصام لها والله السميع العليم. الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون.
Ìwọ ká tiẹ̀.
Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
Ah, nínú àdìs aníkò kàdíìsì tó ń ṣe àwùsù bíi láì jẹ́jẹ́ ní sẹ̀tọ́ ní ìjókòó tó lọ bá o. Ṣé wọ́n máa ń ṣe àwùsù tó máa ń ka àdìs? Ìwọ ká tiẹ̀.
Qala Rasulullahi sallallahu alayhi wa
Ànábì tí kí Ọlọ́run ọlà Ọlọ́run ń bẹ fún sọ báyìí wípé.
Talabul ilmi.
Ó ní ìmọ̀ wá mímọ̀.
Faridatun.
Ó ní dandan ni wájib minal wajibat.
Ala kulli muslimi.
Ala kulli mùsùlùmí. Ọdún kẹlẹ́ ló ti wà lórí ibi tó wà yìí. Ala kulli mùsùlùmí yá ń jẹ ọ ní ọ̀tẹ̀ wà nílà káyì rárá ni.
Àbáwọn mọ̀háríjà àtàpè fún kúl kaníkàlẹ́.
Kí ló ń jẹ́ mọ̀háríjà?
Àwọn ọba yẹn ń pe aráàfẹ́.
Ó ní mọ̀háríjà. Hey, Khadija. Mọ̀háríjà. Gbẹ́ni ẹ̀ sọ̀hún. Hey, Hajj Mariam.
Naam.
Bismillah.
Qala Rasulullahi sallallahu alaihi wasallam.
Ànábì tí kí Ọlọ́run Ọlọ́run bẹ fún ó sọ báyìí wípé.
Ta'alam fa inna al-ilmi zainu li ahlihi.
Ẹgbọ́n tó sọ o. Ó ní ta'allam fa inna al-ilmi zainu li ahlihi. Ó ní ẹ wá mímọ̀, ẹ gbìyànjú láti wá mímọ̀ torí pé zainu li ahlihi, torí pé gold ni. Ìmáàmù Ali karramallahu wajhahu, nígbà tí Ìmáàmù Ali fi ń wá, ó fi ń wá mímọ̀ káàkiri, ó ní ma ra'aytu shay'an illa katabtu. Ó ní tó ń bá rí ìwé kan tó bá kọ nǹkan sí òun máa mú. Wa ma katabtu shay'an. Inú ọ̀rọ̀ Hajj Mariam ti lọ, kò ń ṣe pọ̀ nǹkan máa mú lásán, illa qara'tuhu, ó máa tó kà. Wa ma qara'tu shay'an, not only reading, illa hafistu, ó máa tó crime off head. Ó wá tún ní wa ma hafistu shay'an, kò ń ṣe pọ̀ máa tún ha sórí lásán o, illa ayé àǹfààní, òun á rí kó wúlò. Mo ń gbádùn Hajj Mariam.
Wafadlu wa ulwanu likulli muhamidi.
Tẹ́ ẹ bá ní mà, ọlá kan ni iyì ni tó já sí pé gbogbo ibi tẹ́ ẹ bá ti dé láyé, ṣé wàá dá mọ̀ ní tá a fi mọ̀ wọ́n nù. Ṣéwù Kamaludin ní tá a fi mọ̀ wọ́n nìyẹn. Ẹ wá wò ó, ẹ̀yin tí yín tá a bá ní ẹ kéwú òyìnbó pẹ̀pẹ̀. Wo bó ṣe lò jáàbù, ṣé bá ṣe ń lò jáàbù ní rí fún àtiwá lélẹ̀ ló lò jáàbù bí ìjánu ẹṣin yìí, Ọlọ́run àjẹ ẹ̀gbọ́n. Ìwọ ń tiẹ̀ bí bá ń sọ̀rọ̀, ìwọ máa sọ pé ṣé kéwú lọ ń kà fún mi yẹn.
Kúkú ṣe pé àwa náà mọ̀, àmọ́ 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 súrọ́tù mọ́sẹ̀, ṣùgbọ́n lójú yín àwọn ò mọ̀. Ó dé dá wa lójú pé àwa mọ̀, àbí Rọ̀ṣídà ṣáwọ̀ mọ̀ kéwù ni.
Akúkú mọ̀, ó kàn jẹ́ pé àtìgbà tí Mariam ti dé báyìí kò sí ní tá a mọ̀ ṣe mọ́ gbogbo nǹkan tán.
Gbẹ́ndẹ̀ sọ́hun. Jununu fununu màlẹ́yìn ọmọ yìí, afọkùngbé mu. Mùgá fọ́ọ̀lù mà níyì, èmi wájú èmi lẹ dúró síta ń sọ pé ó dá wà lójú pọ̀ mọ́. Hunaka farqu bayna kha wa ha, ó ń pe ha, ó fi ń pe ha, àmọ́ òrùfù lè jà yíyá, wọ́n púrúfù ké wájú mi. Tọba sọ, ìyá jẹ ọ ni. Ẹ náà rè o, à ń kọ́ wọn ní gbẹ́kọ̀ọ́. Ntẹ́ bá dẹ́dẹ̀ bá délé ọkọ nìyẹn, ńgbà tí odidi àáfàá yín tó ń bá yín sọ̀rọ̀ tẹ́ ń gbẹnu sókè. Definitely táwọn obìnrin bá ń bá yín sọ̀rọ̀ lébẹ̀ ṣe ń sọ̀rọ̀ náà tó ìyá jọ ni. Má wẹnu ẹ̀ súnmúnú.
Kéwé ló fi sí mú yín gbà tọmọ kéwú tó ti ń lẹ́gi mú, mo ti mọ̀ pé ọtí ń sọnù díẹ̀díẹ̀ ọmọ ni.
Mariam náà ní sà.
Ìyá ń jí ọ ni.
Àfà yín náà lè sọ fún wa pé inú Islam ẹwà Islam ló wà.
Nígbà tó ń wọ tó bá wà mú Mariam ọ̀rọ̀ arẹ́lẹ̀ tó lọ, ànábì sọ pé sallallahu alaihi wasallam, ó ní hibbul arabiyyata li thalatha, ẹ pín àwọn alárúbáwá lé pẹ̀lú nǹkan mẹ́ta, la'annani arabiyya, èmi lárúbáwá ni mí, èmi ànábì Muhammad, wal Qur'an al arabiyya, al Qur'an tẹ́ wọ ilé lárúbáwá náà fi ṣe, wa kalamu ahli al jannati al arabiyya. Bí yẹn bá múra bó ń ṣe múra ètò fi kíní sí mu nọ́mà, tẹ́ bá rí àwọn arabiyya bá ṣe máa ń lò tí ẹ yí òun tún ní òwò bó ṣe rí, òun ni pé ó fi tẹ̀lé àwọn arabiyya, ó kẹ́kọ̀ọ́ látara wọn ni. Ìwọ ìyá ń jẹ ọ ni. Ẹ kúrò lọ́dọ̀ ẹ̀rọ yìí kúrò, ẹ gbọ́dọ̀ wálé kéwú mọ́ o, ẹ gbọ́dọ̀ wálé kéwú. Ẹ ajá mẹ́rin wa torí tó bá ṣe tán padà yọjú sí mi. Ọlọ́run ṣàlékún àlùbáríkà fún wa. Àlùbáríkà Mọ̀lánà Sheikh Abdulrafi Babatunde Muhammad Lawal nírí fún wa, ojú òní tí ọ mọ lọ́dún bá ṣe tán kó padà wá rí mi, kó kí dádì àti mọ́mì. Àwọn ọmọ yìí, àwọn àfọ làìlà ńgbà tẹ́ à ń bọ́ ọmọ kéwú sọ̀rọ̀ tó ti ẹni àpọ́nlé ni wọ́n kì í ṣẹ́ ní àrífín àwọn afáwọn àròlé ànábì náà jẹ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أغلال فهي إلى أعناقهم فهم لا يؤمنون. Miriam, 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 Miriam.
Salaam alaikum.
Rashida, aleykum salaam wa rahmatulah.
Ẹ sọ pé kí n wá.
Ọmọ kí ló ṣe Maraham?
Ọ̀rọ̀ Mariam lẹ fẹ́ mẹ́nu lé lẹ́ẹ̀ fi dá lẹ̀ gàrà. Àfa Mariam má ti yàwọ̀, ó ti yàyàkúyà o.
Yàwọ̀.
Bó ṣe ń jáde nínú òtẹ́ẹ̀ kékeré báyìí ló ń wọnú ní ńlá, bó ṣe ń gbọ́kùnrin dúdú ló ń gbé pupa, bó ṣe ń mú báírò ló ń mọtí ló ń mu sìgá, igbó ńkọ́. Ah, ó ti yàyà.
Ṣe ìgbà tí mo béèrè ọ̀rọ̀ ọmọ ìyá rẹ lọ́wọ́ rẹ̀ tẹ́jọ́ ń kéwú lọ́dọ̀ mi, ṣé wàá túmọ̀ sí pé kò máa ná kíbi rẹ̀? Wọn náà wo béèrè tí mo béèrè wo ibi tó gbọ́rọ̀ ẹ̀ gbà, ṣé yẹ kó rí bẹ́ẹ̀?
Rárá sà, mi ì róbí sí o.
Èmi ò lóorun bí sí i, àmọ́ tí gbogbo ẹ̀kọ́ tá à ń kọ́ yín náà ẹ̀ mú kankan lọ. Wàláwà náà àbùdá jára yawmal qiyamati bí hasanati ahli dunya buddatu alayhi hasanatuhum wa lam yaqbal minha shay'un. Gbogbo tí wọn bá ti ń ṣe tí ò bá ti fi bẹ̀rù Ọlọ́run ṣe, kódà ẹni ń wá ṣubú ọmọlàkejì, èèyàn tó wà lókè tẹ bá ní kẹfà jábọ́, tó bá jábọ́ orí ta ní ìjàlè orí yín náà ni. Ó dá ẹ ṣé o. Ìwọ ni kó bẹ̀rẹ̀ ẹ̀, kó bẹ làákàyè, kẹ bẹ làákàyè rí ara yín. À ń kọ́ yín mímọ̀ ní gbogbo ìgbà, ẹ má máa ṣe báyìí, má máa ṣe báyìí, tí náà tí ò yẹ kẹ́ máa ṣe lẹ́ máa ṣe. Ah, la ilaha illallah. Sí o.
Sáré o, wáyé o, kò má bàa wáyé lásán. Rántí o pọ́ lọ́hún ò dá ẹ lásán. Má dúró ayé gan ò dúró lásán.
Ní kòkó nígbà tó wà lọ́mọ ọwọ́, nígbà tó kó nígbà tó wà lọ́mọ ọwọ́, ṣé wàá mọ̀ rí orí tó ti gbé ẹ sọ? Sáré ọ̀rẹ́ o, ó lè já wọn náà díwọ́, ṣùgbọ́n àìdúró àìdúró, ṣùgbọ́n àìdúró ò lè ní kọjá tàbí kọjáwọ́.
Àjàlá. Kí ló ṣẹlẹ̀? O ò tí fọ mọ́tò mi tán látẹ̀kàn ni.
Àǹtí Mọ́ríá, ẹ kàn fún mi ìṣẹ́jú àyà, màá sáré fọ́ tán. Àwọn kankan ló àti nǹkan kan ní díra wọn lọ.
Kí ló ń jìra wọn lọ́wọ́?
Ẹ má bínú, màá sáré ṣetán, ẹ kàn lọ jókòó, ẹ fún mi ní 5 minutes.
Ó ti ń dá mi dúró dẹ̀mú kí mò ń. Kí ni?
Kí lẹ níbo lè bọ́ sí?
Kí ló ṣe é?
Power house, ilé agbára.
Power house kí ni? Ṣé kò wọ́n gbogbo flavour tó ń rí kò fọwọ́ kàn?
Àǹtí Mary, ah, flavour yìí ò wù mí o, nínú ilé yìí.
Nínú ilé wo? Ó máa ṣe bí ọmọdé mọ́. Àjàlá yé ṣe bí ọ̀rọ̀ kéde.
Ẹ̀ka yẹra.
Àjàlá.
Kí ni? Ẹ̀ka yà àǹtí Mọ́ríá, irú kí níbo lẹ ronú lọ yìí?
Kí ni?
Lẹ wá ń fọwọ́ kan strong room mi kọjá.
Bá mi inú ilé tó bá fọ mọ́tò tán.
Láti wá ṣe kí ni?
Ó yẹ kó ti yẹ ṣọ́mọdé ni ẹ̀yìn.
Kí n wá bá yín nínú ilé.
Like seriously, ṣé ò rí mi?
Mo rí yín.
Ó rí gbogbo ilé.
Ẹ dákun, ẹ yàgò, kí lẹ ń fi hàn mí yá àǹtí Mọ́ríá?
Yé ṣe bí ọmọdé mo wá gbé báyìí náà, Àjàlá, kí ló ṣe é tó ń ṣe bẹ́ẹ̀?
Ẹ ká yín.
Kò má tà, bá mi nínú ilé.
Mo ń bọ̀. Set up rẹ o, set up rẹ, àbọ̀ ń di àǹtí Mary ni kí wọ́n bá yín inú ilé láti ṣe kí ni? Ẹlẹ́dàá mi ò ní jẹ́ inú ilé aláàjì, inú ilé aláàjì. Olú ẹ̀ dánrú ẹ̀ wò ọlọ́nlẹ̀ inú àwọn ta ni àwọn sẹ́yìn.
Haji Taiwo, mi ò rí yín ní Lalatu Quadri ní ìjẹta. Kí ló ṣẹlẹ̀? It's unusual now. Irọ́ ni o. Ajia, alhamdulilayi, ìròyìn ayọ̀ ni. Tá bá calculate ìjẹta yẹn, á jẹ́ ọjọ́ Friday tó ń bọ̀, àbí? Aha, kò sí wàhálà. Èmi á yọjú sájìá before then. Màá pè yín padà, màá pè yín padà.
Salamu alaikum, Alhaji.
Wa alaikum salamatullahi wa barakatuh.
Alhaji,
Pẹ̀lẹ́.
Mi ò máa rí Mariam nínú ilé yìí.
Mariam, ó dàbí pé mi náà ti ń observe because àtìgbà tí mo ti kírun àsùbá tán ni mo ti ń wò pé ó yẹ kó ti kọjá ní living room àbí kí n ti gbóhùn ẹ̀ nínú room ẹ̀, mi ò gbọ́. Níbo ló wá lè lọ?
Kò dágbére ibì kankan fún mi.
Kò dágbére fún ẹ kẹ̀?
Dágbére. Mo dẹ̀ ti pago ẹ̀ títí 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 kò wọlé.
Ẹ wo wá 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 ń bí báyìí. Níbo ni Mariam lọ?
Mi ò mọ̀, torí àti past 7 náà ti kúrò nílé.
Mariam ti jáde kúrò nínú ilé láti 7 a.m.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ́?
Ṣé kò dágbére ibì kankan fún ẹ?
Rárá o.
Ẹ dúró, níbo ló sọ fún ẹ pé òun lọ?
Wọ́n sọ nǹkan fún mi.
Ẹ ó dẹ̀ aláwọ̀ ẹ̀, ó jẹ́ kó jáde just like that. Ẹ́ kí ló ṣẹlẹ̀?
Kò yé mi náà.
Ìwọ náà dẹ̀ mọ̀rin ẹ̀.
Mi ò mọ orí ẹ, kò dágbére fún mi.
This is total strange.
Ha.
This is strange.
Bóyá kí n dẹ̀ tún lọ pe fóònù ẹ̀.
Àwọn máa better kó tètè máa try ẹ̀. Báwo lọmọ ṣe máa kúrò ní àkàtà ẹ̀ láàárọ̀ tí ò dágbére fún bàbá, tí ò dágbére fún màmá, tẹ̀dẹ̀ mọ́bi tó lọ?
Kò kí ń ṣe bẹ́ẹ̀ náà.
Ah, ó yá, please, please, please.
Kò ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Mi náà máa try ẹ̀ mi báyìí. Right away, right away, right away, right away, right away.
Alhaji.
Ah ah. Kí ló ṣẹlẹ̀? Àbí kí ló máa ń ṣe àwọn ọmọ yìí báyìí?
Wọ́n mọ̀ yóò dẹ̀ gbé kọ́, ṣé nǹkan mi wà ń bẹ́ẹ̀ ni? Ó tún ti drop. Hey. Ṣé wọ́n rán Mariam sí àwọn alájà tí ò fi jíṣẹ́ ni? Kí ló tó ń frustrate wọn báyìí tó ń ní wọn lára?
Kí ló tún ṣẹlẹ̀?
You can imagine. Ọ̀rẹ́ wa tún ti kúrò nílé, kò dágbére ibi tó ń lọ. Wọ́n ti ń pè láti àárọ̀, wọ́n ní kò gbé call. Èmi náà tún ti pè é pè é sìn, kò gbé call mi.
Ṣé Mariam tún ti bẹ̀rẹ̀ ìrìnkúrìn tó ra wọlé lẹ́nujọ́ mẹ́ta yìí ni?
Òun sọ̀rọ̀ pé ṣé ó ti bẹ̀rẹ̀ ìrìnkúrìn. Ṣé ìwọ ò mọ̀ tẹ́lẹ̀ ni? Then ibo ló fìpò máa wà tó fẹ́ ju hòtẹ́ẹ̀lì lọ? Ó ti lọ ṣe rádaràda tó wáyé wá ṣe náà nìyẹn.
Ọ̀rọ̀ yìí fẹ́ dàbí àfiṣe o.
Ní kíni? Sit down there, make sure they wear you. Eléjọ àfiṣe báyìí. Kò kí ń ṣe àfiṣe. Ṣé tó bá jẹ́ pé àfiṣe ni, màá ti mọ̀ pé àfiṣe lélẹ̀. Mo máa ń mọ̀, honestly, to be sincere, mo máa mọ̀ pé àfiṣe ni. But sórí bí Mariam ṣe ń hùwà yìí, ó hùwà bí ọmọ tó jẹ́ pé ajá ti gbé kinní ẹ̀ lọ́n kékeré. Bóyá ń ṣe nìyẹn, àkẹ́bàjẹ́ ni. Mi ò dẹ̀ rí bá wí.
Tó ti ẹ rí, àti tèmi ti kìlọ̀ fún mi pé àwọn ò gbọ́dọ̀ rí mi pẹ̀lú ẹ̀ mọ́. Torí wọ́n ní àgùntàn tó bá bá já rìn, ó máa jẹ̀gbẹ́.
Leave that thing. Jẹ̀gbẹ́ kí ni? Àgùntàn tó fẹ́ jẹ̀gbẹ́ ló máa jẹ̀gbẹ́. Pé ọ̀rẹ́ èèyàn ń ṣe rádaràda yẹn kò mí pé èèyàn máa ṣe rádaràda. Ṣórí same thing tó sọ pé wọ́n sọ yìí náà sọ fẹ́mi náà jọ tí tòun àti Mr. Lawal ṣẹlẹ̀ ní Second Street. Wọ́n sọ fún mi pé ẹ tán bá porí ajá o, wọ́n á porí kèké tán fi ṣe pé fọ̀rẹ́ ẹ̀ràn mi kí n sọ orí èèyàn tó jẹ́. Mo sọ pé rárá, pé kò possible. Kò tí wọ́n yẹn máa sọ pé Mariam ló lọ yẹn, tó ń sọ pé àwọn ọ̀rẹ́ Mariam nìyẹn. Ṣùgbọ́n wo, ajá tó bá fẹ́ jẹ̀gbẹ́ ló máa jẹ̀gbẹ́. Dandan kọ́ ni pé kíyàn máa báyàn rìn kó máa ṣe the same thing tẹ́ni yẹn ń ṣe.
Wọ́n ń fi rẹ́dẹ̀rẹ́dẹ́ rẹ́ wa lára.
Wọ́n ló mọ́ rẹ́dẹ̀ẹ́ tó fi rẹ̀ ṣe torí ọjọ́ rádaràda kọ́ lóníkàlùkù ṣe lórúkọ ni.
Ó ga ọ́.
Kí ló ṣe?
Ó ti rẹ̀ mí jọ.
Ó ti ṣe kí ni?
Ó ti rẹ̀ mí.
Ó ti rẹ̀.
Ọ̀la.
Ó ṣe 2 minutes, 2 minutes kẹ̀. Ó ṣe 2 seconds, ó sọ pé ó ti rẹ̀.
2 seconds ló ṣe.
Ọ̀gá dé máa bọ̀.
Round kí la ṣe tán yìí?
Round six.
Pa mí nà, pa mí fáwọn tó ní mi ṣùgbọ́n.
Ókè jọ, torí Ọlọ́run, Ọlọ́run ní Báyọ̀ ẹ jẹ́ ká fẹ́ kan pojú ẹ̀. Ó mọ̀ pé 20 lẹ̀ ká lọ, bọ́ jẹ́ kí n pojú ẹ̀ dé sí 10 máa bọ̀.
O bá ti kúkú mú bọ̀dá tó fẹ́ fi pa mí.
Kí tó ń ṣe bí ọ̀lẹ báyìí?
Ọ̀lẹ́ after round 6.
Ṣé o fẹ́ mọ̀ ṣe mọ́ ni? Ṣé wo ò mọ̀ ṣe báwọn àwọn az ṣe máa ń ṣe ni?
Má bínú, wọ́n torí mi dá ẹ̀ ni. Àbọ̀ torí ẹ̀ dá mi. Six rounds.
Kí tó ń ṣe báyìí náà, ó yá jọ.
Mo sorry, mo sorry, mo sorry.
Mo ṣe jí ni, jọ jọ.
Wo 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 wo, mi ò ṣe kankan mọ́.
Jọ, ibi kò ní bá ẹ jọ.
Wo, èmi fẹ́ lọ clean up o.
Ó clean up báwo? Ṣé mo fẹ́ máa bẹ́ẹ̀ ni?
Fi ṣí ẹ, wọ́n fi ṣí ẹ nìyẹn mẹ́fà.
Kí tó ń ṣe báyìí wọ́n?
Ah, èmi lọ clean up.
Mẹ́fà? Ṣé mẹ́fà ló wá? Ṣé òun wá ẹ̀mí ni? Ṣó fẹ́ kí n máa bọ̀ lórí ẹ̀ ni? Kó dẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ọ̀gá adé bọ̀.
Ah, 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 ah.
Kó ṣó ṣó ṣó.
Ajia, ẹ̀ṣẹ̀ alákọ̀ọ́kọ́ tọmọ ẹ̀ kọ́kọ́ ṣẹ̀ mí ni wípé ó jáde nínú ilé yìí láì gba permission lọ́wọ́ mi. Tó dẹ̀ mọ̀ pé ó lòdì sí òfin ẹ̀sìn Islam. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ìwọ tó jẹ́ ìyá tó bí lọ́mọ gangan kò lè gun òkè bẹ́ẹ̀ yẹn kó gùn lọ kó wá sọ fún ẹbí tó ń lọ. Ẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó tiẹ̀ ti yé mi, wàláhì ó ti yé mi, Ọlọ́run gbọ́, ó yé mi o.
Aláàjì, kí ló yẹ yín?
Ah, kí ni ò yé mi? Kí ni ò yé mi? Ṣó ṣeé ṣe kọ́mọ jáde lákàtà ẹ láti àárọ̀ dídá yìí kó má ti wọlé kó dẹ̀ má mọ̀ bí tó lọ? Ó yé mi pé ó ti wá dágbére fún ẹ, ó mọ̀ọ́mọ̀ máa gá èdè ẹ̀ kó má lè sọ bí tó lọ fún mi ni, àbí bẹ́ẹ̀ kọ́?
Tóbi láyà Aláàjì.
Àwùsù bí truth ní bóyá ń bá lọ yìí.
Ojú Ọlọ́run tó, mi ò mọbi tó lọ. Ẹ wo, ojoojúmọ́ ni mò ń bọ́ ọmọ yìí sọ̀rọ̀. Ọlọ́run á jẹ́ kó gbọ́. Ẹ wo gbogbo ìwà pálapàla tó tẹ̀ra wọlé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ibi tó ti ṣàgbákò ẹ̀ kò yé mi.
Ẹ̀yà láìláìlá láìláìlá, alájà alájà, nígbà tó yẹ kó o fọwọ́ líle bá Mariam wí, ó fi bá wí.
Ó ti sú èmi náà, ó sú mi.
Yorùbá ní àti kékeré báyìí lèèyàn ti pẹ̀ka àrókò, torí tó bá dàgbà tó kó má máa gbàgbàkúgbà mọ́yàn lọ́wọ́. Ṣé kò ti máa gbàgbàkúgbà lọ́wọ́ ẹ̀ báyìí? Ẹ́
Daddy, daddy, mummy, ṣé máa gbọ́ tèmi? Èmi feel pé ọwọ́ líle ni Mariam need. Ẹ jọ, ọmọ ọdún mélòó gan ni Mariam tó fi pé òun kàn lè jáde, òun dẹ̀ máa wọlé anytime tó bá òun without anybody consent? And ẹ̀yin àgbàlẹ̀ máa ń pa lówe o. Ẹ máa ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ̀ o. Tó bá da sílẹ̀ tó ọrùn yín ló máa da sí o.
Ah, láhìláhìlálá Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam. Ṣó ti rí, mi ò ní lu ọwọ́ líle nìkan fún Mariam bí tí mo bá dé. Máa lu àfọ́jù tó le fún, máa lu Báyọ̀ tó le fún, máa lu anybody that lé tó ti lé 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 lé, máa lò fún. Torí mi tí mo wà, tí Mariam ò bá wọnú ilé yìí wá, mi mọ̀ tó lè ṣẹlẹ̀ o.
Ah,
Tí ò bá bá mi lórí ìdúró yìí, mi mọ̀ tó lè ṣẹlẹ̀, torí mi ò ní jókòó.
hey, ah, hey, ah, láhìláhìlálá Muhammadu
Mi ò ní jókòó ọ̀ǹtẹ̀ tí n bá rí Mariam. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. La ilaha illallah, la ilaha illallah. Èmi
Ibo gan ló lè lọ? Ibo gan ló lọ?
Rasulullah.
Ibo gan ló lọ?
Ah, ibo ló wà, ibo ló wà?
O sọ pé o ti ń pa aago ẹ̀, aago ẹ̀ ti ń rìn kò tún wá gbé.
Nọ́mbà ò lọ.
Ó tún rí gírígírí, kò gbé o, kò gbé, kò
Ó ti rìn kò gbé àbí?
Nọ́mbà tí
Something is fishy.
gbé.
ò tẹ̀ lọ kò lọ lọ́dọ̀ tèmi bí ó ti block mi.
Oh, ó ti ń lọ, ó ti ń lọ. Something is fishy.
Yeah.
Ah, Mariam, o ti rún mi pa.
Yeah. Mo ń rún ipa kẹ̀ ó funny.
Má bínú, ṣo lọ sí school kìíní yẹn ni?
You are very funny. I don't see you.
Oh, anyway. Gba 20,000 yẹn kò fi ṣe owó mọ́tò jọ, má bínú.
Mo rí yín náà. Owó kí ni?
Ok, ó kéré àbí máa fún ẹ lówó sí ṣo tó gbọ́.
Come on. Mi sọ fún ẹ pé mo ní ìdòwò ẹ̀yà ọ̀jẹ̀ mi náà.
What do you mean?
Look, I'm not doing this for money. Even téèyàn kan bá tiẹ̀ máa fúnra wọn lówó, èmi ló yẹ kí n fún ẹ lówó because O satisfy me.
Wàá jẹ́ tó fún mi lówó.
I'm gonna pay you for real.
Wà wàá jẹ́ fún mi lówó.
Máa fún ẹ lówó, stop.
Ó ti o, ṣé o fẹ́ máa wáìn mi ni?
Ìwọ ìyẹn, even if I don't have money, màá jówó Aláàjì. Yes.
Màá dẹ̀ prove ẹ wrong, màá dẹ̀ send account mi sí ẹ.
Then I will send you the money.
Irọ́ ni.
Oh, yeah. I love you. Oh. Oh,
I will prove you wrong. Màá dẹ̀ send account yẹn.
Send it. Even if I don't have money, màá jówó.
Màálù tó sọ̀pà, èrè lè bá lápáta.
Ẹ kúlé o.
Mariam.
Yes.
Ibo ló gbà lọ?
Mo jáde.
Kò jáde láì dágbére.
Miriam.
Yeah.
What is wrong with you? Kí ni nǹkan tó ń ṣe? Kí ni nǹkan tó ń dúró ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? I mean, what right ló ní láti jáde nínú ilé yìí? O ò dẹ̀ sọ fún anybody.
Ìgbà tí fẹ́ jáde láàárọ̀, everybody ń sùn.
Oh.
Mi dẹ̀ fẹ́ jí yín.
Really?
Yeah.
Ká tiẹ̀ accept pé à ń sùn ìgbà tó fẹ́ jáde. Jọ ibi tó wà lọ yẹn, ìgbà tó tó time tílẹ̀ ti ń ṣú, ó wò pé ó yẹ ó fa àwọn èèyàn sílé tó máa wá bá. Ó wá wọlé ń sìn, òun rìn bí ẹni tó ń ṣe fashion parade. And by the way, look at yourself. Take a good look at yourself.
What happened to me?
Ó wọ́ sọmọ dọ̀bọ, ó dàbí àwọn tó ń gbéṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ títì, and you're not smiling. Ó ń rẹ́rìn lójú ara ẹni yẹn. Wà gbọ́wọ́ ẹ̀. What says your time? This is 5 minutes after 11. Ìwọ tó jẹ́ pé wọ́n bí léèrè, wọ́n kó ẹ òde gbẹ̀kọ́. Mariam, tídìí bá bàjẹ́ tán tó nídìí ní dà.
Ẹ mummy, ẹ má bínú. Ó yẹ kí n ti dé for real. Gbogbo adẹ̀ la mọ̀ Lagos traffic. Ṣé sí yẹn?
Oh, really? Àwọn ò ń jáde. Ṣé o mọ̀ pọ̀ yọ̀ làwọn ń gbé, àwọn ò gbé lẹ́kọ̀ọ́? Ká tiẹ̀ wá accept pé okay, traffic ló mú ẹ. Jọ, kí ló dé tí alájà ń pè ẹ́, tí alájì ń pè ẹ́? Mo mọ̀ pé o ti block number tèmi náà because o ti believe pé mo ń disturb ẹ. Why you not picking that call?
Báwo mo ṣe máa pick call? Ṣé bá alájà náà máa sọ fún wa pé tá a bá ti ń drive ká má lọ pick call, àbí kí n lọ ní accident ni?
Oh, really? So o lè park kò receive call?
Mi ì lè park.
Are you stupid or something?
I am not stupid, I'm fine.
You must be stupid, ẹran ni ẹ. You must be very stupid. Ah, kí ló ń sọ, kí ló ń sọ náà? Ah, ẹran ni ẹ o. Ẹran gidi ni ẹ, ewúrẹ́ tó yẹ pé tó bá na ewúrẹ́ báyìí, á tún padà síbi tó ti jìyà lẹ́ẹ̀kan ni. Ẹ ṣé alájà, ìgbà wo ló gbọ́mọ àlè wa nulẹ̀? Ẹ ṣé wo rí pé ìwọ ọmọ àlè ní Mariam wù yìí ni? Má jẹ́ ń tara ẹ̀ṣẹ̀ Ọlọ́run o. Má jẹ́ ń tara ẹ̀ṣẹ̀ Ọlọ́run o. Ó ti yé mi.
Alájí, it's okay.
Èmi. Ọ̀rọ̀ yín ti yé mi. Ó ti yé mi. I can now understand. No, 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 I cannot understand.
Aláàjì ló bá sọ̀rọ̀ báyẹn.
No, no, I feel it. Ah, ó ti yé mi. Ó ti yé mi báyìí.
Tí n bá ṣe nǹkan tó wà nù mí fún ẹ. Tí n bá ṣe nǹkan tó wà nù mí fún ẹ. Okay.
Mariam. Ṣó gbọ́ ọ̀rọ̀ tí ó jẹ́ kí n fi tì mí wọlé? Aláàjì tó jẹ́ wípé wọn ò sọ orú ọ̀rọ̀ ìsinmi rí. Nígbà wo ló di báyìí? Ibo ló ti kàgbákò ilé náà? Mariam tí mo mọ̀ tẹ́lẹ̀ kọ́ lélẹ́yìí. Níwọ̀ tó jẹ́ wípé ìrun wákàtí 5 ẹ kò kì í dín. Nígbà ló wá ra wọlé gbogbo ilé? Ìmúra ẹ ò fi hàn wípé ilé mùsùlùmí gidi ló ti jáde. Ọmọ alálùbáríkà ni ẹ.
Mommy, why?
Ìgbà ló wá bẹ̀rẹ̀ sí ní pa mí lẹ́kùn?
Why are you crying?
Ọkọ mi ò dé jọ jáwọ́.
Jáwọ́ nínú àpò tí kò yọ yìí, kò gbómi lákàndá.
Mummy, it's okay. Jẹ́ kí n feel bad already. Mo ti drive ẹ̀ wọ bẹ̀rẹ̀ kí. Mo drive látara mo wà nínú traffic. Ẹni jẹ́ kí èèyàn fara rẹ̀ sùn sí. Téèyàn bá dẹ̀ sùn dáadáa, lákàlà lè yàn màmá láwọn.
Stop screaming!
Ọmọ tàbá sọ̀rọ̀ tó ń wá rìn kiri.
Ah! La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Allah! Ah! Ah! Ah!
Mariam,
أعوذ بالله من الشيطان الرجيم.
Mariam aláṣà.
بسم الله الرحمن الرحيم.
Elétí ikú.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ọmọ tàbí nílé ire. Kì máa í bá wọn sùn tá elétí bá gbọ́.
Assalamu alaikum.
Tó bá
Alaikum salam.
Aláàjì.
gbọ́, gbọ́ ohun tí òbí ẹ sọ.
Ẹ káàárọ̀.
Mariam, ṣé kò sí?
Náà, ẹ káàárọ̀. Kò sí.
Àrí ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Aláàjì, ẹ jọ̀ọ́, mo fẹ́ bá yín sọ̀rọ̀ ni. Mi ì mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ látàwọn alájà ti sunkún. Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ alájà pé kí ló ṣe wọ́n tán ké. Alájà ní kí wọ́n bá yín pé kí wọ́n bẹ̀ yín. Ǹjẹ́ kí ni mo ṣe? Wọ́n ní pé ẹni mò ń wà bí ọmọ àlè. Pé mo ti ń bá yín jẹ́ látijọ́. Nǹkan tálájà ń sọ ò yé mi. Aláàjì, kí ni nǹkan tí mò ń ṣe? Ẹ kàn sọ nǹkan méjì péré tí mo ṣe tí mo fi ń bá yín jẹ́. Because nǹkan tèmi ṣe, èmi ò rò pé bóyá anything wrong pẹ̀lú ẹ̀. Aláàjì.
Mariam, ṣé o gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu?
Aláàjì.
Nǹkan tó ń ṣe, o rò bóyá anything wrong pa ẹ̀. Dúró, pé mò ń sọ pé òun hùwà bí ọmọ àlè. Ṣé mo parọ́ ni? Èmi ò parọ́. Ok, ìwọ náà, look at yourself. Ṣé bí wọ́n ṣe máa ń múra tẹ́lẹ̀ rẹ̀? Ó kọ̀, ó borí mọ́, ó ṣórílẹ̀, ó mu sìgá, ó mu tí káàkiri. Ṣé ìwọ mọ̀ pé àwọn màláìka máa máa àlákà ẹ̀?
Aláàjì, ẹ gbàgbé, kí ló jẹ́ àlàkà? Ẹ̀yin ti rí màláìka rí, ẹ̀yin mọ̀ nǹkan tó ń jẹ́ àlàkà. Ṣẹ́yìn ti rí nǹkan tí màláìka àlàkà lójú yín? Ẹ̀fọ́ ni. Ẹ wo, ẹ ṣe jẹ́ ká gbàgbé yẹn. Aláàjì, wọ́n ní pẹpẹ mi lọ́mọ àlè lánàá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣọ́mọ àlè ni mí ni?
Mariam,
Aláàjì.
Alájà ló sọ fún ẹ pé èmi pè ẹ́ lọ́mọ àlè lánàá. Ẹ dúró, ṣé ìwà tó ń wù, ṣé ó yàtọ̀ sí ìwà ọmọ àlè ni? Bẹ́ẹ̀ mo máa dárùn, ẹ gbà mí, ẹ ṣàánú mi. Ṣé ojú ẹ kọ́ ni mo fi pè ẹ́ lọ́mọ àlè ni? Ṣé alájà ló ṣẹ̀ṣẹ̀ máa sọ yẹn fún ẹ? Ṣé o mọ nǹkan tó ń sọ? Ẹ o mọ nǹkan tó ń sọ rárá, Mariam.
Ẹ wojú mi dáadáa, ṣé mi àti yín ò jọra? Àjọra, ó yẹ wojú mi. Ká gbà fáwọn pẹ́rẹ́ǹtì yín burú, wọn wà là fún yín, wọ́n wà là sẹ́kẹ̀ẹ́ fún yín. Aláàjì, mi láìpẹ́ wo nǹkan tá ì sọ yẹn o, Ọlọ́run.
Mariam, Mariam, mo ń fi ẹnu mi ṣàdúrà lọ́wọ́ ló wọlé.
Aláàjì. Aláàjì.
Má jẹ́ kí n fẹ́nu mi sọ èyí tí yóò dá sí ẹ. Will you get out of my room, please?
Ọlọ́run gbàdúrà o.
Ó ṣe.
Aláàjì, ọmọ àlè tẹ́ pè mí yẹn, ó rí bákan o. Torí mi ò jọ yín, ẹ̀yin náà wo ẹ̀wò ẹ̀wẹ̀ Kẹ́mi ẹ̀wẹ̀ kẹ́yìn. Ìlà nìkan ni ó yẹ jẹ́ ká parí kẹ́ wò bó. Aláàjì, kò dẹ́ kó máa fọ̀ wá dé èèyàn, èèyàn tó wá bá yín láwọn kùtù ẹ̀ ń ṣe é níyà. Ẹ lọ́jọ́.
Wọ́n ti parọ́ mọ́ ẹ̀. Wọ́n ti parọ́ ẹ̀. Ó dàbí pé body Mariam lásán láàrin inú ilé ìyá àdẹ̀fura. Kò ń ṣe Mariam tẹ́mi bí leléyìí o. Àbí ẹ gbà mí, ẹ máa gbà mí, ẹ máa wò mí ràn pé òun ò mọ̀ pé mò ń pò òun lọ́mọ àlè níbi tó dúró sí lánàá. Alájà ló ní kóun wá. Wọ́n ti parọ́ ẹ̀, wọ́n ti parọ́ ẹ̀, wọ́n ti parọ́ ẹ̀. Àṣetánì ẹni ẹ̀kọ́ ẹni ìgbé ni ẹ o.
Bó ṣe ń sọ yìí gangan ló ń yà mí lẹ́nu.
Tó bá rí ọmọ yẹn sẹ́, ọmọ tó bá ní èèyàn òṣèré Ìjẹ̀ṣà, mi mọ̀ bóyá ọmọ yẹn lu drug ni, kò yé mi. Wàláì tàláì.
Àbáwọn ọmọ Oǹdó yẹn gangan ni.
Àwọn ọmọ Oǹdó ní kíni? Ṣé ọmọ Oǹdó ló máa ṣe bẹ́ẹ̀ ni?
Ọmọ Oǹdó yẹn burú gan.
Àwọn eléyìí ò ń ṣe mí lè sọ bóyá ọmọ ìlú bẹ́ẹ̀ ni, because ó máa ń, I don't know, ṣé Oǹdó máa ń jẹ́ Mariam ni?
Muslim wà nù wọn, kò kí ń common ni.
Ó dà sẹ́ ọmọdé after ẹlẹ́ẹ̀kẹfà ọmọ yóò máa gbà.
6 rounds.
Ọlọ́run bá ń gbọ́ kò gbàṣẹ́ Ìgbà tó yá tí mo ṣáà kí tí mo bí tí mo ní mo ṣe mọ́, kò lè tún grip mi nìyẹn o.
Again?
Ọmọdé, ah, mo tún padà ṣẹlẹ̀ keje o.
Ẹlẹ́keje.
Àbí ìgbà tẹ́ pọ́ ọmọdé bóyá ó lọ school ẹni òye mi mọ̀ tó ná.
Bóyá study humanology, àwọn ẹ̀ máa mọ weaking point.
Ẹ̀ẹ́n tó wá tiẹ̀ ń bá fún mi ni pé reason tọmọdé fi ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn ò yé mi o, torí ìgbà tó ṣe tán ta ṣe tán, mo kàn fún 20,000 pé kó gbà o, àgbámúrí yìí o, kò fi ṣe owó káàbò.
Olókèrè.
Kò ló kéré, olóhùn òfẹ́ ni. Mo ní ṣó kéré ni màá fún ẹ sólótì o. Olóhùn ló yẹ kóhun tó fún mi lówó. Ọ̀dọ̀ ẹ pé mi ò ń gọ̀. Bá bẹ̀rẹ̀ sí ní wáìnì pé àwọn ṣe máa fún mi lówó. Olóhùn lè fún mi lóṣẹ̀, mo ní òun lè fún mi lówó. Ó dà sẹ́, tí máa sẹ́ẹ̀dẹ̀ ìgbà tó máa dòrò báyìí, mo tún rà láti ni o.
Láti èló ló send?
Ìwọ báwo ni wà, báwo ni pa?
O ti ń fún mi ní tíìsì látàárọ̀, jẹ́ ń gbọ́ tán. Èló ló send?
Ọmọ yìí, àfẹ́mí lẹ́jàre, kí ló fẹ́ fi ṣe é sìn ṣáájọ́ ṣiṣẹ́ ni.
Ó yà mí lẹ́nu. Ọmọ yẹn ò ní ìdòwò. Level gangan, level ló need.
Ọ̀rọ̀ ọmọ yẹn ò yé mi o.
Ẹ wá mọ̀ tó ṣẹlẹ̀ báyìí. Wàá sọ, ìwọ náà máa sọ di pet ni, wàá máa nọ́ọ̀sì ẹ̀. Wàá máa nọ́ọ̀sì ẹ̀ ni. Wàá máa kí ẹ.
Ọlọ́run bá láṣẹ máa wà déédéé, bàbá dẹ̀ ní sí náà. Èmi ò lùsì ṣá.
Kò sì ẹbí mi náà wẹ́yọ̀ kan. Kó bá mi wẹ́yọ̀ kan.
Ọ̀n báyọ̀ wà. Sórí èmi náà ṣe. Ṣé o lè ṣàmúrí, o lè ṣàwàsò?
Òwò tó ni mo
Ẹgbẹ́ ọkọ mi ní pé kí n ṣàmúrí fún. Lọ́nà ipò ló tún máa ṣe kí ló máa ṣàpadà fún mi. Ìwọ náà wàá kọ́kọ́ lọ́kàn pé èmi gan wọ́n mọ pé kí ló tẹ̀yẹ múrí ni fẹ́ ṣá ni o, wàásù ni o.
Mélòó ni bọ́dì mi fẹ́ máa ṣàmúrí fọ́mọ olóṣó? Fine boy lèmi fi ń kó wọn jẹ, èmi ò gáìdì láti ṣàmúrí.
Wèrè ó fine báyìí.
Ah, èmi ẹ̀bùn ni.
Ó jọ mọ́là wèrè.
Wo èló gangan ló fún ẹ?
Ṣé àwa pé káàbù dàbí kí la máa ṣe?
Pé Uber fún mi.
Mẹ́ríàmù aláṣà. Elétí ikú.
Stop touching that face. Wọ́n ṣe mí léṣe. Ah!
Ṣe like it?
Mo love ẹ̀, wọ́n gbé nǹkan tí mo mọ̀ jẹ ní rẹ̀. Baby.
Ṣe like it?
Eh?
You enjoy it?
Ah! Don't even use that word. Mo love ẹ̀. Kí ló ń jẹ́ life? Ó ṣe mí anyhow. Mo love ẹ̀, baby.
Mi ò tí ì ṣe nǹkan kan. Mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ìwọ nìkan ni first ọkùnrin tí mo máa meet láyé mi tó máa nà mí, tẹ̀mí, gún mi, tó tún máa sọ fún mi pé kò rẹ̀ ń.
Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ọmọ, ó deserve àwa.
Really?
I swear Ah, ah, oh my God.
Ó yá ṣá mi jẹ.
Yeah. Ọmọ,
Ó yá jẹ́ ká mọ́lé ká ṣe ọkàn sí.
You're bad.
Ah.
Oh, ó tún ní platform mi.
Yeah, baby.
You will not kill me.
Yeah, let's go.
I swear to God, baby.
Kí ló ṣe? Kí ló ṣe?
Olórí burúkú, ẹ wá ṣí èrè títí ẹ ti ta tó lùgbàtà tó lò fẹ́ lọ lọ́ta. Ẹ jọ kó lórí burúkú tiẹ̀ kó tó lọ́ta tó ṣáyé òun ti ta rádaràda. Gbọkọgbọkọ lórí burúkú ajá. Gbọkọgbọkọ. Èmi máa bá Mo ní máa bá ti Ṣe wọ́n ọ̀gbọ́n?
Mo kọ̀ ayé mi. Ayé mi bàjẹ́.
Àbí ọ̀pọ̀lọpọ̀ ló máa wọ̀ rí. Ṣé kò sí kọ̀bí lára ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbàlà mi. Ẹ ṣé o, àwọn ọba tí ilé jẹ́ wọ́n ṣe ń ṣe nìyẹn. Gbọkọgbọkọ yẹ lórí burúkú bọ̀.
Ẹ tí ì rí Ẹ ní sùúrù.
Mo máa já sí o.
Àǹtí, àǹtí, ẹ dúró ná. Bẹ́ẹ̀ bá lù wọ́n pa once beat twice shy.
Wọ́n tún máa padà wá.
Ó ti pẹ́ tó ti ń ṣe é.
Gbogbo àdúgbò máa fojú ẹ̀ wọ́n máa bó. Ó yá dìde. Máa já ẹ sí òwò. Ẹ̀sìn ló máa fi yín ṣe.
Ẹ lù wọ́n dáadáa. Tẹ́ bá fẹ́ kí náà ṣìṣì jó
Ẹ ṣé jàre.
Yes, ma.
Ẹ ṣé o.
Yes, ma.
Ah. Bọ̀ kí ló fẹ́ gan-an? Jọ kí ló tún fẹ́? Mo ní kí ló fẹ́ kí n ṣe fún ẹ tí mi ò ṣe fún ẹ? Ẹ́ oníṣìnà alágbèrè ọkùnrin mi ìmọ̀ kọ́tẹ́ tún wá káàkiri. Ọmọ ajá lásán lásán yẹn. Ẹni àdúgbò ló ń gbé kiri. Idiot.
Ah, subhanallah. Báwo ló ṣe ṣe ọkọ mi?
Ẹ bèrè lọ́wọ́ ẹ̀.
Ah. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Alájà.
Naam, naam.
Mariam ọmọ yín sọ pé àwọn ò lè rọ̀bù òun. Gbogbo gadget ẹ pé o. Owó tó wà ní pọ́ọ̀sì ẹ̀ wọ́n mú alájà o. Pọ́ọ̀sì ẹ̀ fúnra ẹ̀ wọ́n ò gbà o. Bàtà ẹ̀ pé wálé o. Àwọn olè ló dẹ̀ rọ̀bẹ̀.
Wọ́n rọ̀ ọbẹ̀. Báwo náà ṣe gba gbélé lọ́wọ́ ẹ̀?
Mummy, ẹ má dẹ́gbọ́n mi lọ. If not because I'm a smart girl.
Àwọn mi ò sọ pé àwọn ò pa mí, ọmọ pé ọmọ gbòòrò pé gbówó bàbá ẹ̀ olóò. Mo kọ́ Àwọn kan ló tún jọ ojú mi, ó da ẹ̀pẹ̀ sí mi lójú ní ojú mi ẹyọ kan ṣe yọ.
Wọ́n náà gbé padì wọn.
Má sọ bẹ́ẹ̀ mọ́, ọmọ mùsùlùmí ni ẹ́, ò kí ń ṣọmọ gbòòrò. Ṣé o mọ tó máa ń pè lọ́mọ gbòòrò ni? Àwọn ọmọ jàgùdà, àwọn tí ò kí ń gbọ́ràn sóbì lẹ́nu.
Ókè ọmọ ọmọ ta.
Àwùsùnbíláì.
Pé mo ti gba ẹmú kan bẹ ọmọ gbòòrò àbọ̀mọ ta ìwé lẹ́fẹ́.
Ọmọ Ọlọ́run ni ẹ́, ọmọ Ọlọ́run ni ẹ́.
Méjèèjì, ọmọ ògbóró àtọmọ ọ̀tá.
Abdul, jẹ́ kí n lọ bá ẹ gbé first aid post wa so that ẹ̀gbọ́n ẹ̀ á lè bá ẹ tọ́jú gbogbo.
Alájà, mi ò sí around.
Kí ló dé?
Mo jáde, tí bá ti dé.
Ẹ̀gbọ́n mi.
Ta lẹ̀gbọ́n ẹ̀?
Ìwọ ni.
Tí bá fọwọ́ sí gba etí ẹ̀.
Ọtún náà mi mọ́ tara mi.
Ẹ̀ ìwọ náà mọ̀ bẹ́ẹ̀.
Orí ìjókòó ló wà yìí, ó dìde.
Alájà, mi ò lè ọmọ yìí eléyìí, this useless thing nah.
Abdul, mo fọlọ́run bẹ̀ ọ́, má jẹ́ kí Aláàjì gbọ́ o. Ah, tí Aláàjì bá gbọ́, wọ́n á sọ ṣége ọ̀rọ̀ sí mi.
Ẹ̀gbọ́n mi, nǹkan tó ṣe fún mi ó dà.
Tani?
Ẹ̀gbọ́n mi, ẹ bẹ̀rẹ̀
O lè lo ẹ fún mi
Mìíràn mìíràn, ó ti tó, ó ti tó o. Aláàjì, má jẹ́ kí Aláàjì gbọ́ o, má jẹ́ kí Aláàjì gbọ́.
Èmi máa sọ fún wọn, èmi máa sọ fún Aláàjì.
Ok, jẹ́ kí èmi wọlé lọ, kí n lọ bá ẹ gbé first aid box wa, ṣùgbọ́n kí n bá ẹ tọ́jú ẹ pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ ṣùgbọ́n pẹ̀lẹ́.
Wọ́n mi ìjọ tẹ bá bá mi rí bí ẹni sí àbí bí ògógóró tó lọ.
A'udhu billahi minash shaitani rajim.
Billahi minash shaitani rajim. Ọtí. Ah, ọmọ mùsùlùmí ni ẹ, wọn ò gbọ́dọ̀ máa rírú ẹ̀ lọ́wọ́ ẹ ká tó sọ wípé ò mú.
Alájẹ́ kò sí mo fẹ́ mú, kò fẹ́ fi jó ẹnu mi tó ń dùn mí.
Ó mọ nǹkan tí màá lò fún ẹ. Iodine, spirit, àtomi gbóná, òun ni màá bá ẹ fi jó. Kì í ṣọtí.
Ah, Mariam. You are gone.
Dàgbọ́, máa ń ṣe mi wí.
Tí bá fọwọ́ sí gba etí ẹ.
Bí ìyá ìdáhùn bí bàbá ẹ̀ alájẹ́ máa fún ẹlẹ́dẹ̀ẹ́ olórí burúkú. Máa gbé nǹkan ilé sí ìrìn àbí.
Ẹni tó máa nù ẹ́ pa ló ń wá.
Ọ̀dẹ̀ ni bàbá yìí.
Tẹ́mi.
Bọ̀dá mi.
Báwo ni?
Fine.
Ṣé wàá ókè ń tiẹ̀?
Mo wà.
Ìgbà wo ni o sọ pé òun padà sí school náà?
Bọ̀dá mi, ọ̀la, bí àtẹ bá fún mi ní nǹkan tẹ promise me.
Tẹ́mi, ìwọ ṣe mọ̀ ju owó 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 every time ṣá.
Dandan lowó. Ẹ̀yin náà lẹ sọ fún mi. Ẹ ní kí n má dá àwọn ọkùnrin tó bá kẹnu sí mi lóhùn. Pẹ́lẹ́tọ̀ ni wọ́n. Ṣé mi ìwà níbi ìrèwó lọ́wọ́ yín?
Tèmi, máa wá gbọ́ sórí gbogbo àwọn ọkùnrin tó wà níta yẹn, kì í ṣe gbogbo wọn ní ẹlẹ́tàn, but ohun tèmi fẹ́ láti ọwọ́ ẹ̀ ojú wípé you have to face your study. Just face your study, okay? Ìyẹn ló ṣe kókó sí mi.
And thanks so much for everything. Torí àtìgbà tí popsi àti mọ́mísí ti kú, ẹ jẹ́ kí n mà lá rárá.
Tèmi, ṣó máa bẹ̀rẹ̀? Ṣó máa bẹ̀rẹ̀? Duty mi ni mò ń ṣe. Ó dáa, tí mi ò bá ṣe, talent tó fẹ́ ṣe.
Ẹ̀yin náà lè máa ṣe.
Nǹkan tèmi need látọwọ́ ẹ̀ ń sìn ni pé a ní rice nílé náà.
Yeah.
Stew dẹ̀ wà because stew wà everywhere. Ó ṣe kókó, bá mi ṣe kíní, bá mi dáná oúnjẹ.
Ọ̀dà mi, ìgbà wo lẹ máa marry? Ah ah. Ká níyàwó wà sí ṣé mo máa stress ara mi báyìí?
Ah ah, Tèmi, ṣé o fẹ́ fẹjọ́ pa mí ni àbò fẹ́ rojọ́ pa mí? Ṣé èmi ni Don Jazzy tí ò tètè marry, àbí èmi ni Túndé Ednut tí ò marry? Wo wọ inú ilé kó lọ ṣe kíni, kó ṣe oúnjẹ fẹ́mi.
Ti gbọ́.
Ìgbà wo ni suspicion kíní yẹn expire tẹ́ ẹ̀ sọ fún mi?
Ó ti tán láti jẹta.
Láti jẹta, láti jẹta.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n wá máa ń rìn sí tí ilé ọkọ tiẹ̀ tí wọ́n ti máa sọ pé suspicion tán nìyẹn rádaràda, kò mọ̀ ojú kó dúpẹ́. Ẹ ṣe suspicion ẹ̀ kí yẹn kúrò ńbẹ̀. Kóòdù ẹ̀ náà ẹ̀ ní sọ fún yàn.
Ìmọ̀ọ́mù wọ́n lọ́mọ yín ló lọ yẹn. Ẹni síta gbé sórí tábìlì. Wọ́n lọ́mọ yín ló ń gé yẹn. Ọmọ yín tẹ̀rọ pé ó jẹ́ lẹ́wà. Ṣebí gitman ló fọyọ̀. Ẹ wá wá abomination. Inside this our nation.
Ẹ gbà mí. Ibo ní Àjàlá lọ tó ṣí géètì lẹ̀ báyìí? Ẹrú ò tiẹ̀ bá bóyá anybody ló lè wọlé. Wá lọ bá mi sí géètì yẹn. Mariam báwo?
Mariam báwo?
Mariam! Subhanallah!
A'udhu billahi minash shaitani rajim.
Mariam!
Ọmọ yìí máa ti gbé mi mọ́ra jù.
Àfi bí pé agbára kò máa ṣe é.
La ilaha illallah. Mariam pẹ̀lú Àjàlá.
Mariam.
Àjàlá.
Bọ́tà bọ́tà.
Kí ló rà ẹ́?
Orí ẹ̀ dàrú.
Kìí ṣe tẹ́rọ. Kìí ṣe tẹ́rọ.
Kí ló ṣe pẹ̀lú Mariam?
Ẹ wò, ẹ dákun, ẹ jẹ́ jẹ́wọ́, ẹ jẹ́ ìsá, ẹ dákun, ẹ ṣàánú.
Kí ló ṣe pẹ̀lú Mariam?
Mo sùn lọ́wọ́ jẹ́jẹ́ mi, mo lo oògùn oorun tẹ́lẹ̀ ni. Tẹ́lẹ̀ bí ẹ ṣe wò mí, èmi rè ni mo máa ń sọ̀rọ̀ kan every Thursday. Oorun ni mò ń sùn lọ́wọ́ nulẹ̀, mo ṣe léjì jínú. Mo kàn ń fìlẹ̀ pé nǹkan kan tẹ̀lẹ̀. Mo ń fìlẹ̀ pé nǹkan kan tẹ̀lẹ̀. Tí mo tajú kàn mo kàn rí kíní mi lẹ́nu wọn ni mo ní àárẹ̀ dàkún. Àǹtí, kíní mi lẹ́nu yín, kílẹ̀ fi ṣe ẹ̀gbọ́n Wọ́n sọ di kárọ̀tì yìí.
Mariam gbé kíní wọ́n sẹ́nu. Alájà Alájà, dúró, ẹ dúró.
Alájà.
Ó wá ṣe.
Kì í ṣe pé mo ṣe kankan, àwọn náà ṣe.
Kí ni? Ó ṣe.
Mo bá kíní mi lẹ́nu.
Ó ṣe.
Mo bá kíní mi.
Ìwọ ṣe. Ìwọ ṣe.
Mariam.
Mariam.
Alájà yìí kú.
Ẹ jẹ́ ká lóko èèyàn lọ́rùn o. Àbọ̀ abọ́lọ̀ rẹ̀ wàá rí nǹkan tí màá ṣe.
Wọ́n gbé ká mi lójú ọ̀run ni.
Iṣẹ́ ti bọ́ lọ́wọ́
Ẹ má jọ.
Mo sùn ni o, ìmọ̀ kankan parẹ́ o. Mo kú o, ìmọ̀ kankan wọ́n.
Kí Mariam tó dójú tì mí ní gbogbo ilé àti ládùúgbò, máa dójú ti Mariam, máa jọ lójú, máa jẹ́ kó mọ̀ pé èmi náà gbà rádaràda.
Ẹ bá mi discipline ẹ̀.
Kọjú ẹ̀ síbẹ̀, ibi wèrè tó ń rìn ẹ̀ yẹn tó lè wá kan míì tó lè fi kún tó yẹ pé common security guy ló ń lọ bá lájọṣepọ̀.
Ọjà wèrè ni.
Wọ́n kò ṣe eré ọjọ́ ṣe é lọ́wọ́ pa mi ni. Wọ́n fẹ́ nà mí.
Gbèsókè, gbèsókè.
Mo ti pẹ́ tí mo ti rí ìbẹ̀rẹ̀ ajá là ọ́, ẹ máa bá
Kí ló kọlu ẹ? Kí ló kọlu ẹ wọ́n mọ̀? Alájí wọn ló bá sọ̀rọ̀ ẹ̀. Ó pẹ́ bírèkì lọ́wọ́ alájí. Kí ni mo ṣe fún ọ ṣe fẹ́ pa mí ni? Mo ti bẹ̀ wọ́n ní alájí, mo ti bẹ̀ yín náà.
Ọmọ àlẹ́ lẹ́lẹ́ yìí o.
Alájí, Alájí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Alájí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má bínú, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ah, ah, ẹ jọ̀ọ́, Alájí.
Ọmọ lù mí.
Ọmọ nílò yìí, ọmọ nílò
Ọmọ tó bá nà bàbá ẹ̀ àkáǹtì lọ́mọ àlè ni.
Alájí, Alájí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, Alájí.
Ó gba bẹ́ẹ̀tì lọ́wọ́ mi, ó fẹ́ nà mí. Ah! Láàyè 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 ọmọ lọ. Yé!
Ẹ má bínú, Alájí. Alájí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Alájí, ẹ jọ̀ọ́. Alájí, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Alájí, ẹ má bínú sá.
Mariam, báwo wà lára ẹ báyìí sí?
I'm getting better.
Just listen to yourself. I'm getting better. Eh? Kí ló máa ń ṣe ẹnu? Ṣé ọmọ kékeré ló ṣì péré ẹ ni? A dẹ̀ ti sọ fún ẹ times without number pé kó má máa rìnrìn alẹ́ mọ́, ṣọ́ fi ṣe ẹ ni? Ṣé kan mi wà ń bẹ́ẹ̀ ni? Ọ̀rọ̀ ojú ẹ̀ pákópákó.
Ẹ wò ó, gbogbo ọmọ tí a bá ti ń bá sọ̀rọ̀.
Aláàjì, ẹ káàárọ̀ sà.
How are you? Ṣé wàá pa? Tí ẹnu ò bá ti ká, ó dá mi lójú pé aṣọ ò lè ká. Kẹrán ọ̀pá aṣọ 10 àbí gún aṣọ fún, aṣọ ò lè ká láéláé. Ẹ jọ, ẹ bá mi bi Mariam, ẹni kó sọ òótọ́ ọ̀rọ̀ fún yín, kí ló ṣẹlẹ̀ sí gangan, kó fẹnu ara ẹ̀ explain.
Ah, ètí báwo? Ah, o gbọ́ Mariam, kí ló ṣẹlẹ̀?
Sọ̀rọ̀ náà. Ah.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, kí wọ́n má dáadáa dì lóhùn. Mọ́mísí àtàwọn ẹ̀gbọ́n mi mà ló dé. Wọ́n dẹ̀ kémi àti Àjàlá tá à ń enjoy ara wa. To the funnest thing, wọ́n yìí take care of me. Kò sí nǹkan tó ń sọ sí mi tán. Nǹkan tó mú dáàdì tó fi yọ bẹ́ẹ̀tì lọ́jọ́ yẹn tó ń dẹ̀ bẹ̀rẹ̀ sí nà mí nìyẹn. Nígbà tí mi ò kí ń ṣọmọdé.
Ẹ gbọ́rọ̀.
Kò tiẹ̀ yé mi wọ́n báyìí, dáadé má bínú o, mo ti sọnù ni o. Ẹ because ta ló ń jẹ́ Àjàlá?
Ẹ wò ó, màá put ẹ through dáadáa. Àjàlá tó ń sọ yìí, security guy tí èmi ń sanwó fún lòun àtọmọ mi lọ́jọ́ ń kura wọn mọ́lẹ̀ nínú ilé mi gáàdì mbẹ́. Àwọn méjèèjì ni màmá ẹ̀ ká nínú ilé tí wọ́n ń bá ọmọ mi lájọṣepọ̀ torí Ọlọ́run. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wò ó.
Mariam, security.
The most painful part ni pé dáàdì ti torí ọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ lé ìfẹ́ mi kúrò.
Kí ló ṣe tó ń sọ̀rọ̀ rọ́dà
The only person tó ń satisfy me then why are you taking the partner?
Just keep quiet.
Kí ló tẹ̀yìn people join wọn?
Má bínú. Àjàlá as in Security yín tí àwọn dáàdì ń sanwó fún.
Tí mò ń sanwó fún.
Ẹ̀yin lẹ́yìn bí security Fẹ́mi, bọ̀bọ́ yìí satisfy.
Wọ́n gbẹnu sọ̀jọ́, ó dẹ̀ tún sọ ẹnu ẹ, ó dẹ̀ ń dùn mọ́ ẹ lẹ́nu.
Tó bá rọ ọmọ tí mò ń sọ yìí, kí ni mò ń sọ? Ọmọ tó máa ti rí dáadáa ni, tó ti ṣí géètì fún ẹ láìmọye ìgbà. Ó dàbí okùn gbànú báyìí ni. Ó rí pẹlẹbẹ, kò ní flavour kankan lára. Mi mọ tó rò dọdọ ẹ, mi ò mọ. Mo dáràn. Ẹjọ́ ti torí Ọlọ́run àtàtìlẹ́yìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Mariam bá ṣẹ̀ nínú yín, àbí ẹ bá mi kófìrí èèyàn kan tẹ́ mọ̀ pé òun àti ẹ ní gbọ́n mi sí omi ò tó, ẹ bá mi bẹ̀ ẹ́, ẹ ní kó má ti bí ọmọ yìí pa mí lẹ́kún. Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ ẹ́.
Miriam, are you sure you are okay?
Mo wà okay.
Ẹ gbọ́.
Oh, wà okay.
Ẹ ṣoríire. You are not fine.
Ẹ máa rí èèyàn tó satisfy yín tí inú yín dùn tó make sense. Ah, Àjàlá
Wọ́n sọ̀rọ̀ yìí ta.
Ó ṣọ̀pọ̀ wà okay.
Kò fine sef, ẹ má bí kò wá òkè, kò nídàá ti bí kò fine, kò wá òkè.
Baby, I'm fine. Why?
Daddy, ó dẹ̀ pé títa ni, bóyá títa ló ń ṣe.
Tinú ilé ni. Wọ́n ní mo love èèyàn, I'm in love with this person. Ẹ sọ ọ̀rọ̀ wípé Àjàlá jẹ́ gate man.
Ẹ jẹ́ ká sọ fún un ní kórọ̀sì pé kò wá òkè, ó wà òkè, ó wà òkè, ó wà òkè, ó wà òkè.
Ọmọ tàbí nílé ire kì máa ń bá ọ sùn tá. Elétí ikú.
I don't know, ẹ ti ṣaṣẹ́ sí mi.
Ò bá gbọ́.
I'm not gonna tell you I'm on set, I'm working.
Ò bá gbọ́. Gbọ́ ohun tí òbí ẹ sọ.
Okay, no problem, no problems. All right, bye.
Ò bá gbọ́. Gbọ́ ohun tí
Yeah.
Hello. Hey, hello.
Hi.
How you doing? What's up?
I'm okay.
I'm Tokunbo by name.
I'm Mariam.
So, what's up with you?
I'm good.
Yeah, mo rí ẹ̀sìn, mo kàn stop by, mo á wò pé Alex, if I get like you, kí n tiẹ̀ bá sọ̀rọ̀, kájọ jó, kájọ sọ̀rọ̀ ni. You understand what I'm talking about?
Just like that. Do you know me before?
I don't know you, but let me tell you something. We are all strangers on this earth, but ìjọ kan la máa bẹ̀rẹ̀ friendship, relationship, then it can lead to courtship. You understand what I'm talking about?
No problems.
Also, can I have your number, please?
This is too much. Hope I'm safe.
You safe, we are all Nigerians. Kíkọ̀ gba nọ́mbà ẹ̀ ká lè sọ̀rọ̀ ká fi mọ́ra wa jù báyìí lọ náà ni now.
Okay.
Yeah. Yeah, I'm calling you right now. Yeah, that's my number.
Your wallet is too much. All right.
Bye.
Bye. Have a nice day.
Yeah.
Oh, Saburi.
Ilẹ̀.
How are you?
Ìyá wọn.
See that to me.
Ìyá wọn.
Well, love, eh?
Èmi kan love ẹ jù.
I can die for you.
Má lọ kú torí mi o.
Ó fẹ́ ṣe mí léṣe, Sàbúrì, ó fẹ́ pa mí.
Ìwọ kò sọ pé òsì ń bẹ̀. Àbí mọ̀ nígbà tó ṣe ìdórí ẹlẹ́ẹ̀kẹrin mo ṣe mọ̀ pé ọmọ wà ń bẹ̀ Ọlọ́run ọ̀dìà. Èyí tó bá strong ló ń pè bẹ́ẹ̀ ọ̀dìà.
Kátà irun mi, ó tún kátà ilé mi.
Èmi kọ́ Ọlọ́run ni. Ọlọ́mọ ọmọ yàn mí wá sáyé lórí ẹ̀ ní.
Ọkọ mi, olólùfẹ́ mi. Gbà síbẹ̀ kó bá mi fi ra blood tonic. Bá a máa fi dọ̀la báyìí, ó ti ṣá púrúpúrú. Ṣókèrè ni.
Ìwọ ló tún fún mi lówó ni. Èmi ló yẹ kí n fún ẹ lówó. Wò wò wò, má lọ ṣe mí bí àwọn kò òkè ọ̀hún tó yẹ pé dòfin náà máa ń ṣe.
Kí ni mí nìyẹn?
Kò lè yé wọ, ó ti yẹ slang àwọn ọmọ ògbóró ni. Bí yé sọyìn àwọn tèmi á ti bá. Ó yẹ.
Ìfẹ́ pẹ́ délé.
Ọmọ oore tó ṣe fún mi, mi gbọ́dọ̀ máa ṣẹ̀san ẹ o. Ọlọ́ tí wọ́n máa ṣoore fún yàn kí yàn ṣẹ̀san ẹ ni. Tó bá ti náwó fún eléré, eléré á kì ẹ́. Tó bá náwó fúnra àwọn náà àtúnṣe kí ni? À ń dá ẹdùn múlẹ̀. Yé.
Ọmọ mi. Ọ̀gá dé.
Bàbá tí màá yẹ pé bóyá o sọ mi pé o ti ń lọ, ó yẹ kí n ṣọwọ́ karùn-ún ni o.
For real?
Ọlọ́run.
Jẹ́ ń bọ́ aṣọ mi.
Àwọn aṣeré.
Sáfùrì.
Yéé ọmọ mi, ẹ ṣí, ọbí wa, ẹ ṣí, ẹ ṣí.
Sàbúrì ẹ̀jẹ̀ tuale alábílẹ̀ Jésù tíà ètùbọ̀ mi lórí ta tuale.
Èrè ni ẹ.
Àwọn ìyá mi wàá ṣe eré, wàá ṣe gàtúẹ̀ gàtúẹ̀ gàtúẹ̀. Àwọn ìyá mi tuale níbo ló lọ?
Olóṣì ni ẹni yóò ríran ni orí ìyá yín tó dúró mọ̀ pé bàbá yín ló ṣe.
Nílẹ̀ tuale màmí tuale Jésù tíà.
Ó ti yẹ ìyá yín nìyẹn.
Ó yé mi.
Èmi àti àyà wà nínú ó ti stadium látàárọ̀ àti gbábọ̀ gbábọ̀ gbábọ̀. Ó ti yẹ wá yẹ kí àyín ṣe kí ni kí àyín lọ sinmi sílé.
Nàṣó nàṣó.
Ẹ ó ti yẹ mọ́ fẹ́ sáré lọ jáyà yín ó ti yẹ.
Ókè wàá ṣeré.
Orí Sàbúrì òun pé ń gbà mí o, Ọlọ́run. Sàbúrì kan jáṣẹ́ ní orúkọ ló ń rò mí o, Ọlọ́run. Sórí bí mo fẹ́ máa lọ́ọ̀sì mo kàn kákú. Wípé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá. Mo wá rí pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò sí bí ọmọ bá ṣe máa lọ tí wọ́n ní rí àwọ̀ ńlá pé ọmọ ọba lélẹ́ ó gbọ́dọ̀ Ìyá yín tó jẹ́ ìyàwó ti tèmi wọ́n gbọ́dọ̀ rí lára ẹ̀ pé ìyàwó aláyé ńlá
rí ṣe máa jẹ́ gọ́gọ́ nìyẹn. Òótọ́ ọ̀rọ̀ Sàbúrì fílẹ̀ fílẹ̀ fílẹ̀.
Nǹkan kan sí ẹṣin ìyá yín rè, ẹṣin bẹ̀lẹ̀ jẹ.
Tuale.
Ìyá yín máa wà nù ẹṣin. Ìyá yín ò gbọ́dọ̀ tún forí pọ́ọ̀rùn pẹ̀lú gbogbo eré tó ti ṣe látàárọ̀. Nígbà tí mi ní pàyà yín wọn òkè òkè kí ìyá yín ṣe kí ni kí ìyá yín wà nù ẹṣin tiẹ̀ kémi wà nù ẹṣin tọ̀dọ̀ mi níta ètò ẹ̀ wàá ṣe kí ni
wàá ṣe Uber, wàá ṣe Uber.
Ráídà ojú ẹ̀rọ ti wà ráídà, èmi á wà lẹ́yìn, àwọn máa wà wájú, màmá yín máa bọ̀ lẹ́yìn. Ṣé wọ́n pé tí gómìnà ó ti yẹ tí gómìnà tó bá ń lọ gbogbo àwọn èèyàn máa tẹ irú kú máa
Escort gbogbo máa tẹ̀lé. Wàá ṣeré.
Ó bá fíìmù yẹn ò níyàwó èrè January ó ti yẹ wàá tẹ̀lé wa lẹ́yìn àwọn máa ṣe kí ni máa clear ìyá yín lọ.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ìyá mi ó mọ ohun tó ṣẹlẹ̀ torí gbogbo nǹkan ni mo lè ṣe fún ẹ. Ìwọ kan wọnú ọkọ̀ ṣó ti yẹ àwọn máa ṣe kí ni àwọn bẹ́ẹ̀ clear ọ̀nà. Ọmọ tó bá ti ṣe wèrè wájú ẹ gbégbá ti fún ni. Ìyá mi wọlé sílẹ̀ yé Ọlọ́run yé àtọ́wé àtọ́sọ́ yé sorry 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 yé baby mi, baby mi, kí máa yín ṣí gate. Ṣé mo rún ẹṣẹ? Ṣé mo rún ẹṣẹ? Sórí ẹyí ni kò sí kó mẹ́jọ. Ó mọ̀ pé ẹ mọ̀ tó ń pè nífẹ̀ẹ́. Baby mi máa bọ̀ jáde. Baby mi máa bọ̀. Baby mi máa bọ̀.
Nǹkan tí ò yé nìyàn láyé o, ó pọ̀ ju ohun
Baby mi máa bọ̀, baby mi máa bọ̀ díẹ̀ díẹ̀. Baby mi, baby mi dúró, baby mi dúró dúró dúró.
Ènìyàn kò lè ní gbéraga láyé Kúkà
Ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ.
Kúwàkà jẹni tóbi lọ.
Ẹ lọ, ẹ lọ, ẹ lọ. Baby mi, baby mi wọlé padà, wọlé padà kó sílẹ̀ ìjọwọ́ ẹ.
Ó wọ bèbè, ó wọ bàkásì. Tó bá lọ sí mọ́ṣáláṣí, ó wọ fàṣásì.
Ah, baby mi.
This is what our father always talk about. This is what our mother always talk about. A ní ọ̀rọ̀ yìí máa ti já mi lára jù. Ọmọ yìí máa ti gbé mi mọ́ra jù.
Ọ̀rẹ́ mi, ó ga ọkọ̀ lọ jókòó pa sí Dubai, ó tiẹ̀ rántí àwọn àtàwà nílé.
Wọ́n yẹ kí n parọ́ fẹ́mi fẹ́ wálé.
Kí ló dé?
Ó ń dùn bàjẹ́, mo ẹjọ́ ìbẹ̀rẹ̀ gan.
Wà á ti rọ́mọ kan tó jókòó tì lọ́hùn nìyẹn.
Ìyẹn ṣe kọjá rè, mo kàn mọ̀ pé kíní show tí mo lọ fún One Africa Fest ẹ̀ lásán gan-an, ah, ó má jì gan, oríṣiríṣi àwọn star ló wà níbẹ̀.
Ẹ̀ẹ́, ṣó yẹn náà làwọn Wizzy wà, gbogbo àwọn David, gbogbo ẹ̀rọ.
Everybody wà fún un.
Wizzy tẹ̀ ló wá hot gan báyìí sí every time still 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 akọ̀ ń gbóhùn àti tiwa.
Ọ̀rọ̀ still.
Àti ẹ̀wá gbọ̀n ọkọ̀ mọ́ báyìí àbí ẹ̀gbọ́n yóò gbọ́ ni.
Bákí ni Steve? Èmi kàn fi pé kàn fi wá awareness lásán ni àbí?
Awareness. Má yẹn parọ́ fún yẹn, kàn ń bóbó wa ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Àbí ìwọ fi pọ́n ṣe nǹkan kan ni?
Èmi ò gbà, èmi ò gbà. Èmi believe pé wọ́n ń ṣe nǹkan kan ni.
Ah, no, no, o lè sọ bẹ́ẹ̀, o sì ń bẹ́ẹ̀ náà. Ooo, o fi ṣírò wọ pé òun pé wọ obìnrin ò lè wà pẹ̀lú ẹ̀ wá ṣe kìíní yẹn ṣáá ni.
Ẹ̀gbọ́n, but àwọn people yẹn náà wọ́n ti hype wọn jù, ṣé wọ́n náwó jù àwọn tó ń ṣe fíìmù lọ ni?
Ṣáwọn onífíìmù lówó ni?
Bóyá àwọn tẹ mọ̀, àwọn náà gun mọ́tò ńláńlá.
Onífíìmù lówó. Ah, àníbá ṣọ̀pù ló pọ̀ jù nínú wọn o. Kò ṣáàjú àwọn náà.
Ẹ káàsán. Kò sẹ́gbọ́n mi lè ṣọ́ sọ fún ẹ ṣá.
Ẹ mo ti pè é. Ó dẹ̀ ní ó nílé ilé mi, ó ní kí n lóde òun, ó ní kí n ṣe bó bá ṣe wù mí.
No problem. Oh, bọ́dà Khalid tẹ máa sọ fún mi lélẹ̀.
Ẹ Khalid ni ẹ ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Oh my God, he's so cute. Oh my God. Wait, I love his smile.
Thank you.
Ó máa rẹ́rìn gan.
Oh my He's too
God.
Mariam, are you okay? Kí ni túmọ̀ ògbó rubbish tó ń ṣe yìí?
Why?
Dídé kò dídé jàre. Dídé kò dúró jàre. Get out, jàre kò dídé jàre. Ó dẹ̀ sáré ó ń rẹ́rìn-ín ó ń ṣe kí ni?
Kí ló dé ń pariwo báyìí? Kí ló dé?
Nuisance.
Nuisance.
Ó tiẹ̀ ní kò lójú tì rárá.
It's okay, it's okay, it's okay. Ẹ jọ̀ọ́, ẹ má pariwo mọ́ mi. Ẹ jọ̀ọ́.
Mariam, ṣe kí ni túmọ̀ rubbish tó ń ṣe yìí náà?
Oh my goodness. Mo fẹ́ wo DVD ní now.
Sorry, má bínú, ọ̀rẹ́ mi jọ tó lọ, má bínú. DVD.
Mo fẹ́ entertain wọ̀nyí lè wo channel tó wà, kí ló dé everywhere kàn dán nílé.
Mariam, ìwọ fẹ́ wo DVD nínú living room. Ṣé a ní DVD mi báyìí? Ṣé wo DVD rí mi báyìí?
Ẹ má bínú, mo love chain wọn.
Mariam, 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 are you crazy?
Ẹ wo lẹ́ka ọjọ́ tẹ kúrò ní Dubai lèmi dé Dubai.
Ọ̀rẹ́ mi, are you crazy?
Crazy how?
Are you not? What? Mariam, yà máa wọlé lọ.
It's okay.
Máa wọlé lọ.
Ah, sorry.
Ó ti yé mi, ó ti yé mi.
Ọ̀gá bọ̀bọ̀ yìí, kí ló ṣe é gan-an? Wọ́n máa jowú gan-an, kí ló ṣe, kí ló dé tó ń disturb ọmọ ọlọ́mọ? Ìyẹn ló fẹ́ wá, òun fẹ́ play DVD. Ṣé ní DVD bí ni? Ó dùn mí tẹ́ẹ̀nì, èmi gan ní fíìmù kan nu mọ́tò. Ìbánikẹ́ wá play ẹ̀. Yorùbá fíìmù ní Kárí Ilé ní táìtù ẹ̀.
Ó dùn bàjẹ́. Kárílé.
Yorùbá ni, ó dùn bí Ọlọ́run.
Ghana film nàbí Yorùbá film?
A party movie ni. Ó dá lórí ọmọbìnrin kan. Ó lẹ́gbọ̀n ọkùnrin méjì, àwọn méjì nírùngbọ̀n. Ọmọ yẹn, ó ń pín yáàtì. Mo fẹ́ kó lọ wo.
Ìyẹn máa tún le díẹ̀.
Ọ̀rẹ́ mi, mo fẹ́ kó wò ó, mo fẹ́ kó wò ó, mo fẹ́ kó wò ó.
Fíìmù yẹn máa dùn gan nìyẹn o.
Ó dùn bí
Kárílé.
Ọlọ́run.
Àbólórí burúkú ni. No, sọ fún mi, ṣé o ya wèrè? Irú rọ̀ wo nìyẹn? Ó ṣe mo ń sọ̀rọ̀, ò lè sọ̀rọ̀.
Mariam, kí ló ṣe náà?
Ah.
Hey, stop it!
Sorry, Màlẹ̀.
Má dẹ́rù bọ́mọlọ́mọ, má kó jìnnìjìnnì bá. Sórí ọmọ tó ń wò yìí kì í parọ́. Tí ò bá ṣe é, kò ní sọ pé o ṣe. Nítorí bó ṣe dúró yìí, mo mọ̀ pé kò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Àbí? Ó da ìwọ náà wò. Ṣé àwọn ìwà tí ìwọ náà ń hù kò jẹ́ kó mọ̀ pé o lè ṣe?
Ó ṣé kò tọ́ka sí pé ó lè ṣe?
Ó fi hàn pé o lè ṣe. Ṣé ọmọ ọlọ́mọ tí ò sọ̀rọ̀ ẹ̀ sí ẹ lánàá ló máa parọ́ ọmọ ẹlẹ́nì? Ìwọ ẹ títẹ̀ kó lè wúrú wà tó sọ yẹn náà. Wo Mariam, Mariam, jọ ń torí Ọlọ́run ọba, má jẹ́ kọ́ lọ́run àlàkà ẹ̀ o. Má jẹ́ kọ́ lọ́run ọba gbé ẹ ṣe pé o. Jọ ń torí tànàbí Muhammad sallallahu alayhi wa sallam. Careful, lesbianism Ọlọ́run lòdì sí o.
Ó lòdì sí o.
Ọlọ́run lòdì sí o. Ní tó mọ̀ ní o.
Ah, ó wà nù Quran.
Kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí, Màlẹ̀? Èmi ṣe lè kéré gan-an, mi ń ṣobìnrin. Àwọn ọkùnrin tó nípọn, tó ní normal thing, tó tì tó mi ti jẹ wọn, tó wọ́n pọ̀ gbòòrò tó fẹ́ jẹ mí. Irú eléyìí máa ta sí. Ẹ sọ mí kò lè pọ̀.
Alájà.
Tó ní
Aláàjì, Aláàjì, kí ni ìtumọ̀ yẹn?
Alájà. Mariam ń jẹ ọkùnrin. Kò yé mi láì ṣe Clifford Dọ́jì.
Ah, láì ṣe oúnjẹ, ó sọ ọkùnrin lóúnjẹ nìyẹn o.
Mariam. Kò yé mi.
Ah,
Gbogbo àwọn ọkùnrin rógo nulẹ̀ o.
ah,
Àwọn ẹsẹ̀ ìdírógo lè kéwú àwọn àfíìsì dáràn o.
ah, mo dárò, mo dárò.
Jíjẹ ni wọ́n o.
Ah, Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́.
Ah.
Ah, Mariam, ó dé jọ torí Ọlọ́run. Ó dé jọ torí Ọlọ́run tí ẹ yí padà. Kò yé ṣe bí ọmọ lásán èkejì ajá, yé dojú tì mí.
Àbí?
Ah, lesbianism nílé Mùsùlùmí.
Ah.
Báwo ló ṣe ń ṣe? Ha! Àwùsùnmíláì ẹ́.
Kọ́kọ́ mọ́ ń ṣìnà lásán tí àgbèrè tóbìnrin ṣe tọkùnrin ṣe, Ọlọ́run lòdì sí.
Tó kún ṣe olólòdì sí.
Ó ní látàkàrà fún ṣìnà kò fẹ́ ká tó wá sọ ọgọ́rin.
Ah! Obìnrin sóbìnrin, àbọ́kùnrin sọ́kùnrin.
Allahu Akbar kabira, Allahu Akbar kabira. Wo ẹ ìwọ máa lọ tiẹ̀, máa lọ, o
Ah!
Ó olóyè
gbọ́, máa lọ, máa lọ.
Wọ́n ń jẹ bí oúnjẹ.
ọmọ tí ẹ gbàgbé Màlẹ̀
Ìwọ ọmọ Mùsùlùmí.
Mariam, Mariam, jọ nítorí Ọlọ́run àti ti àtìlẹ́yìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam.
forget abẹ́ àdéhìí.
Ìmúra yìí má dọ̀rọ̀ ẹ̀ wò nulẹ̀ mi mọ́.
Èwo nìyẹn sà?
Eléyìí tó wọ̀ yìí, jọ mo bẹ́ẹ̀ ní sórí pé mi ò fagídí sọ.
Tí ìlà ń wọ́n ta yìí.
Jọ o, jọ o.
Díkẹ̀ ara máa lẹ̀. You dey find something say this one na you.
Tó bá sùn,
Forget, you see dey ẹ já ẹ ẹ kankan gbogbo ẹ kan gbogbo ẹ tó bá wà nílẹ̀ ẹ tún gbé orí òkè mú yín lórí ni. Ẹwẹ́ ń sí ẹ̀tẹ̀ wò.
tó bá fọwọ́ kàn mí, màá gbá ojú ẹ̀.
I love I love you.
Ṣé nǹkan ṣọmọ yìí ni?
Gbogbo ẹ wá take my life wá ṣe kí ẹ fi ayé orí yín bàbá ẹ̀. Àfà.
Àbí wo èmi ó kó tẹ́sí bíbọ̀ àbí bòrò pé mi ń bẹ̀ ṣe eléré ni. Tí n bá kó tẹ́sí bíbọ̀ tí mo fi tàbátì àdálẹ́, ọlọ́mọdé orin lọ́wọ́.
Ẹ gbàgbé.
Àbí
Aláàjì, Aláàjì má kó fèsì búùlù.
kí ló ń ṣe?
Ọmọ tàbí nílé ire kì Kì máa ń bá wọn sùn tá.
Hello. Yeah, ó ti wà lẹ́nu gate. Jọ fún mi few minutes, ó máa rí mi sìn. Jọ. Yeah, Khalid, jọ mo ń bọ̀.
Má pẹ́ o.
Yeah.
Uncle Khalid. Ah, ah. At last, ẹ̀gbọ́n mi ti padà rí yàwó. Hey, I can't wait to see that angel kí n wo bó ṣe máa rí.
Kò ṣe ní sùúrù kan yẹ kán mú un dé káṣí ọkọ nìkan tó lọ mú wá ní.
Kò lè yé yín.
Yeah, welcome to my house. Yeah. Thank you. Wano, wano. Ah, ah. Ah, kí ló ṣe é now? Don't worry. Jẹ́ kí n ṣe introduction yẹn. Meet my sister, Temi. Temi, meet Miriam.
Thank you.
And also meet my friend from another mother.
Ẹ ọ̀rẹ́ mi, mo rántí ọ̀rọ̀ tá à ń sọ lọ kó tó di pò lọ́ta tá a fi ń ṣe BFF ní.
Ọ̀rọ̀ tó ń sọ fún mi kó tó di pé mo bọ́ sísàlẹ̀, tó ń sọ wípé ọmọ kan ò ìwọ ò kò fún o sọkọ ò fún ẹ jẹ o, ṣé bí ìwọ ni mo máa ń bá sọ̀rọ̀? Ó kìí sìn ó dé sí Nàìjíríà all the way from Dubai, instead kó establish, kó wá business, kó dẹ̀ settle down, ó ò ṣe yẹn. Wo jẹ́ tiẹ̀ kọ́kọ́ jẹ́ kó mọ bó ṣe ń lọ. She's my fiancé.
Yeah.
Ẹni tí mo fẹ́ fẹ́. Yeah.
He's my husband to be.
Yeah.
I love you.
Ẹ̀ṣẹ̀ náà nice.
Khalid, Khalid. Oh,
Àti kò falẹ̀ ìfà tí ń ṣe.
Khalid, ọ̀rọ̀ yẹn ṣe ń yé mi gbogbo bó ṣe ń sọ látẹ̀kọ́ sìn. So gbogbo ọ̀rọ̀ tó ń sọ wípé what? So Khalid, ẹni tó ń sọ látẹ̀kọ́ lélẹ̀ rádaràda òṣì yìí. No, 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 please, jọ Mariam, torí Ọlọ́run, ilé mi ló ti wá bá mi. Jọ torí Ọlọ́run, kí n tó la ojú yìí, get out here.
Tókunbọ̀ lajú.
Kí ló ṣe é now?
Why you taking it personal?
Taking one pass tó o rò pé.
Mo jẹ́ ọ̀rẹ́ ẹ̀ so.
Kí ló ń bá mi sọ?
Take it easy, America ló ti wá mi, má máa think bí àwọn ọmọ Naija.
Jọ torí Ọlọ́run tí bá wá
Mo lè fọ́ gbogbo family ẹ lẹ́nu if I like. It doesn't matter, yóò gbọ́dọ̀ fọ́ lẹ́nu náà.
What the fuck? Ó lè ṣe ń repeat ẹ, kí ló ṣe? Wo here right now, I don't want to commit suicide and mi ò fẹ́ ṣe kí ni domestic violence. Leave my house right now. Out of here. Please, please, out of my house.
Oh my
I don't want to see you anymore. Kí ló ṣe ẹ́ now? Sórí ọ̀pẹ ni. Tell me kí ló ṣe, má dá sí. Kí ló ṣe ẹ́? Ah, no, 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 no. Oh God, no God. Mi ì lè gba ilé mọ́ now. So bí àwọn ladies ṣe rí leléyìí. Ọmọ tẹ̀mí ń pọ́n tó bá ṣe gbogbo ẹ̀ fún mi lórí Instagram, inú máa ń dùn máa ní mo ti rí ìyàwó now. No, no. Please, lọ get me ní water, mo fẹ́ mu mi.
Mariam, oya, mo ti ṣetán, jẹ́ ká máa lọ.
Lọ síbò, o ṣe tán báwo? O ti lọ dress up.
Ah, kí ló tún kù láti fi máa ṣe?
Kí ló tún kù báwo? Ọ̀gá Adé máa bọ̀, ah, o ti satisfy mi.
Wà á sọ jẹ́ gẹ́gẹ́ bí oúnjẹ ni.
Oúnjẹ
Ní ká sáré ṣe nǹkan ká máa bá tiwa lọ, ó ní ká máa.
Kò tí tó mi tó bá tó wọ ọkọ̀ ètò ó ti tó báwo. Máa bọ̀, ó ti. Ṣó wá ẹ̀mí? Ṣó.
Khalid. Khalid. Oh, no, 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 no. I can't just believe this. Má bínú tó Ọlọ́run, ṣé tábùrò mi bá wá insane, ṣé yẹ kí wọ́n náà join ẹ ni?
Me, I'm not insane.
Are you crazy? Mo sọ̀rọ̀ tún sọ̀rọ̀. No, no, no. Khalid, Khalid, o disappoint me. Ìgbà tí mo tiẹ̀ ti ń bọ̀ tí mo ti bá mọ́tò Mariam ta, mo ti mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ níbí báyìí ni.
So ní nǹkan tó kọ́ sí sí. Mo sọ pé ká máa lọ. Mi fẹ́ sọ pé tẹ́lẹ̀ pé màá àtẹ̀gbẹ́ ń jáde nàpa níbi kàtà fẹ́ lọ. Mo ní ká sí nǹkan tó máa ṣe ká máa lọ. Wọ́n ló kọ́ sọ pé tó yẹ kó ká mọ́ bíbáyìí.
Oh, sharp guy, thank you very much. So o ti plan ara rẹ̀ dáadáa, o ẹ̀ sẹ́ni pé mi ní tètè dé kó lè máa lọ àbí. Khalid, no, I can't just believe this. Thank you, no problem. No, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, nǹkan tó ń pè láyé náà nìyẹn. No, ah, Khalid, no.
This is clearly ridiculous. Kí ló ṣe é náà? Ah ah ah. Wọ́n dẹ̀ ń bá ẹ sọ ṣọmọ gravity nǹkan tó ṣe ṣá. Ó mọ̀ wípé Mariam, ókè ó ti mọ̀ pẹ̀lú mi nìyẹn. Adẹ̀tijọ́ ṣe kí ni àtijọ́ ń fẹ́ra wa nìyẹn. Still náà ọ̀dẹ̀ tún ṣe kí ni ó tún gbé lọ hotel, ó dẹ̀ tún lọ náà pa. Kí ló ṣe é náà?
Bọ̀bọ̀ bọ́ọ̀lù ẹ̀ ń bẹ jọ̀rẹ̀, kí ló ń ṣe náà? Mo fẹ́ kó jí kò tó ní náà. Kí ló ń ṣe? Ṣé ajá dẹ̀ pẹ̀lú fẹ́ máa gbé kiri?
Jọ Khalid, kí ni tọ̀dọ̀ wípé mo jì sí kòtò àbí mi jì sí, kí ni tọ̀dọ̀ ẹ?
Ó ṣèyàn tó lè fẹ́ náà. Ṣé mo máa mo lè fẹ́ lófo náà?
Khalid, jọ Ṣó lè ṣe nǹkan kan fún mi? That statement pé kinní kan ajá má tún pè láyéláyé èmi àti amasáré mú nǹkan lẹ̀sìn.
Bọ̀bọ̀, kí ló ń ṣẹlẹ̀? Kí Ṣó fẹ́ máa bá mi po wàhálà sí ni torí pọ̀rọ̀ obìnrin, kí ló ń ṣe?
Amasáré mú nǹkan lẹ̀ sọ́gbọ́n rẹ̀.
Farabalẹ̀ náà. Ṣó fẹ́ fẹ́ ọmọ yẹn ni?
Khalid, lẹ́nu títí ẹ, àbúrò mi, òun ló máa ṣe rubbish, inú ẹ̀ dẹ̀ tún dùn, ó dẹ̀ tún sọ̀rọ̀. Ṣé o mọ̀ pé àbúrò mi àbúrò ẹ̀ ni?
Yóò ṣe bọ̀bọ̀ má sọ yẹn náà, kí ló ń ṣe?
Tábùrò bá ti wà báyìí, ṣé
Ọmọ ìyá kan ni wá jọ kó farabalẹ̀ jọ, ṣé ọmọ ìyá kan ni wá ní àbúrò tèmi, àbúrò títí ẹ̀, báwo ló ṣe jẹ́ kankan náà?
Jọ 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 Khalid, wo ojú mi náà, look straight into my house. Èmi àti ẹ tá bá jọ ń fa nǹkan kan, tá bá ń bára wa sọ, tá a bá ṣe kí n tá a bá bára wa yanjú ẹ̀, ó mi pé Àti stop ọ̀rẹ́ wa ti tó nìyẹn. Jẹ́ ká fún ẹ, jẹ́ kí everybody dey your lane, make I dey my lane.
Bọ̀bọ́ mi náà that one one dress.
Dey your lane, make I dey my lane. What the fuck? Kí ló ṣe ẹ́ náà?
Ah. No, no, no.
Ọ̀gá ìgbàgbé Wọ́n lè gbórúkọ súnmọ́ ẹ̀sùn ẹ̀gbọ́n náà máa jẹ náà, kí ló ṣe náà?
You of all people.
Ṣáà ló pè mí ni.
Khalid, ọmọ kan tó bí mi nínú jù ni pé ó dẹ̀ sí ń claim pé nǹkan tó ṣe ó right. Ó dẹ̀ ń dúró, ó dẹ̀ tún defend the right. Kí ni rubbish tó ń sọ náà?
Kí ló ṣe ẹ́ náà? Ọmọ tí mo fẹ́ràn, mo dẹ̀ tún bá ẹ sọ̀rọ̀ tí.
Khalid.
Ọ̀gbẹ́ni gbójú mẹ́jọ.
Who come dey?
Ọ̀gá bọ́ọ̀lù ẹ̀ mẹ́jọ.
Ṣé na you come dey vibrate give me for my house? Wetin dey do you?
Wetin happen?
Maka why? Apiaka, wetin dey do you?
O fẹ́ bá mi jà ni.
Kí ló ṣe ẹ́ gangan? Bàbá, kí ló gbé? Jọ, kí ló ń gbé wù ẹ́? Kí ló ń gbé wù ẹ́? Wetin dey do you? Na you come dey vibrate for. Wọ́n bẹ́ẹ̀ sọ̀ ngara all the way from America, o pé mi gan mo lọ ṣeré bẹ́ẹ̀ ni.
Ó dàbò o tí o gẹ̀ẹ́ta rẹ̀ àbí? Ọ̀gá gbàgbé bó
If you dey
Tokunbo, Tokunbo, abeg.
Ẹni tó wà lórí ìjókòó ni o, máa bógò lórí ẹ̀, nothing will happen.
Tokunbo, abeg, leave am.
Yéèpà túbà ẹ ilẹ̀ paná ọkọ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ máa jà yá ẹ tí wò pé kí ló ṣẹlẹ̀ tọ́kadà kan lọ́ọ́ ṣe kí ni tó ń páàkì mọ́ yín lẹ́gbẹ̀ẹ́ lójijì. Kò sí bẹ̀rù fọmọ Ọlọ́run, ṣó ti yé yín? Àdúgbò eléyìí ó ti yé yín, peace ni, kò sí wàhálà, ó yé yín, kò ní má jàyà. First of all,
Introduction, ọ̀gá mi.
Ẹ jẹ́ kí n jẹ́ kó yé yín kẹ́ mọ̀ bó ṣe ń lọ. Ó ti yé èmi ni wọ́n ń pè ní Sàbúrì, aka gbé bọ́dì ẹ̀, aka wọ́n sọ̀rọ̀ jù, aka ṣẹ́nu ẹ bó ṣe wà, aka tó ń jáṣẹ́.
Gbé bọ́dì ẹ̀.
Jọjọjọ tó torí Ọlọ́run, kí ni gbogbo yẹn kọ́ wa? What's all this nonsense?
Farabalẹ̀, farabalẹ̀, tó yìí mo bá ti pọ̀ jù náà ní ọ̀rọ̀ wo ní yéra wa o. Jẹ́ ajẹ́ kó máa yíra ká máa yànnà nú ẹ̀, ṣó yẹ ní tí mò ń sọ ní pé sórí bí mo ṣe wà yìí, èmi ti sáìtì yín látọ̀ọ̀kan tó bá ń gbọ́ sáìtì.
I sight you.
Bí ṣe rí mo kàn ó ké àwọn ọmọ ẹ̀lẹ́ yìí ló ń lọ yìí, ó dáa, ṣe kí ni gbé bọ́dì ẹ̀ kó gbọ́kàrà tẹ̀lé mi kí n mú yín ni mo ṣe bẹ̀rẹ̀ sí ní lé yín lé bọ̀. Ibi tá à ń ṣe kí ni, ibi tá à ń lọ jìnnà bákan ṣe ń yà yìí, òun ló ṣe kí ni, òun ló jẹ́ ká pẹ́. Ní tí mò ń sọ ń bẹ̀ ni pé ṣe rí bẹ́ẹ̀ ṣe wà yìí, Ọlọ́run, ìwọ ni mo kó jẹ o, Ọlọ́run, mo gún ẹ o.
Àlàyé farabalẹ̀ fún Jésù tí a iṣu bomi, kí ló ṣe ẹ gbé o, kí ló ṣe ẹ náà?
Will you shut up? Just shut up! Shut up! Kí ló fẹ́ gbàgbọ́ nonsense láàrin mi àti yín?
Ọmọ ìyá mi fi
Kò lè yí ẹ wò ó sórí ọmọ tó jẹ́ pé Mariam náà mọ̀nà ṣe kọ́kọ́ ṣe lọ́jọ́ tá a kọ́ fẹ́ fẹ́ rè ló ti yín bọ̀ǹgbà tó ṣe kí ni tó débẹ̀, ó confirm, ó mọ̀ pé.
Jésù tí a tó àlè.
Yéé, mo wúra, ó mọ̀ pé mo wúra síbẹ̀.
Miriam, ah, oh, abájọ náà. Èmi náà wò ó pé kí ló fún ẹ lọ́dá city láti cross wa bẹ́ẹ̀ yẹn. Ah, oh God, ẹrú kan ló mú ní gbígba ẹrú.
Ẹ farabalẹ̀, jẹ́ ní gbogbo náà ń ṣe iná, ẹ farabalẹ̀ fún kọ́sítọ́mà. Ẹ lè padà ṣe kí ni, ẹ padà wá bẹ̀ wọ́n láàsì náà ni.
Look at yourself.
Báwo mo ṣe rí àwọn tó ń fẹ́ yà mọ̀ yìí?
Don't touch me! Don't even come near me.
Kí ló ṣe ẹ? Farabalẹ̀, farabalẹ̀ sórí tí màá kó ẹ̀jẹ̀ wọn náà mọ̀ àwọn mélòó mélòó rú ẹ̀ ń gbòòrò amúyàbọ̀ tì ní, amúyàbọ̀ tì ní farabalẹ̀.
Really, I said don't touch me! What's all that?
Kí ló dé jáde àjèjì ẹni? Kí ló dé tó ṣe bẹ́ẹ̀?
Ọ̀gá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ọ̀gá kọ̀ọ̀kan jẹ́ 1 million. Kí ló ṣe ẹ̀ gbára dúró náà?
Ṣé kò ṣe ẹjọ́ yìí méjèèjì? Ikọ̀ òtó kan ìrẹ́lẹ̀ tó dàbí ọlọ́pàá.
Gbàgbé òsì ọmọ ọdún ọkọ̀ bá bẹ́ yìí.
Ó gbẹnu sọ, gbẹnu sọ, fílẹ̀ tó sọ̀rọ̀. Ó yá, kí ló fẹ́ sọ? Àwọn bá pa ẹ má lọ́jọ́ á lọ pé ọ̀gá dé páàkì mọ́tò. Ẹ lọ́jọ́, ẹ lọ́jọ́, ẹ lọ́gẹ̀ páàkì nílò. Ẹgbẹ́ kóòtù nílẹ̀jọ́.
Ti báyé mi jẹ́.
Olóṣù náà bá débẹ̀ náà, àwọn tí wọ́n lọ pákéjì náà ṣe ẹ̀yin wèrè yìí. Ọmọ tó kọ̀ jíde kó start ọkọ̀ jọ. Sílẹ̀.
Can you imagine?
Yéèpà.
Báwo ló ṣe máa ṣe wọ́n báyìí ọlọ́kadà?
Ona. Sílẹ̀. Move it.
Orí Mo jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Wọ́n bí wọn. Lọ́wọ́ kó tó kára dẹ́rù bà wọ́n, ayé yóò níjà. Ẹ̀yin wèrè. Léwọ̀n pa, léwọ̀n pa, léwọ̀n pa. Ẹ̀yin bá wò.
Miriam! Miriam! Kí ló ṣọwọ́ ọmọ yìí ná? Miriam, kí ni Mo wo kàtìkàtì. Kí ló ṣe wọ̀ ọmọ yìí? Bí ẹ ṣe drive sínú compound, a kàn ń gbórin ni. A tún ṣílẹ̀kùn. Gbogbo inú ilé bó ṣe ń rúfẹ́ èéfín. Kí ló ń ṣe ẹ́, Miriam? Nígbà tí kì í ṣe wọ nìkan. Ó lè jọ yé dojú sí. Kí ló ń ṣe ẹ́? Jù sìgálẹ̀, jù sìgálẹ̀, jù sìgálẹ̀. Miriam, ó lè jọ. Yé bá mi inú jẹ́ ìwọ ọmọ yìí. Ó lè jọ má borúkọ ẹbí jẹ́ torí Ọlọ́run. Ha!
Miriam, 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 wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí ògbọ́ àbí?
Miriam, Alájí, Alájí ṣe ń wó mi rọ̀ ni.
Àwọn parents ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ògbọ́. Wọ́n ní ọmọ má pa mí, má pa mí. Tó bá yá ájọ ọmọ má pa rẹ̀ o.
Gbọ́tílẹ̀, gbọ́tílẹ̀, má mọtí, má mọtí mọ́.
I love you.
That was so. Ha! Mo máa dáràn, mo máa dáràn báyìí, mo máa dáràn. Kí ni mo tún fẹ́ sọ fún ọmọ tí mi ti sọ tẹ́lẹ̀? Ẹ́ yé ṣe báyìí fún mi, ó lè jọ, ó lè rántọ́ lóòbọ̀ mi lára.
Alájà.
Alájí.
Alájà, jókòó.
Eh?
I said you should sit down. Miriam, look at me very well.
I dey see you.
Ṣé o rí ojú mi dáadáa? O mọ ẹni tó wà níwájú ẹ̀. Láti èní yìí lọ, I repeat, láti èní yìí lọ, mi ò gbúdọ̀ rí ẹ kó mu ìmúkúmu tó mu yìí, yálà ọtí ni àbí sìgá, nínú ilé mi mọ́. O gbọ́ àbò dáhùn. Number two, òun ni wípé látẹ̀ní yìí lọ again, o ò tó ẹrú tó ń bọ́ síta nínú ilé yìí mọ́ o. Nínú yàrá ẹ lókè yẹn ló máa wà. Ó gbúdọ̀ dé living room yìí. Ẹ ó gbọ́, ó yá bí mo ṣe ń wẹ̀ yẹn. Alele, alele, go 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 inside. Ó gbọ́ àbò gbọ́.
Alájí ẹ fine. Mọ́mí Alájí sẹ́.
Ẹ kalẹ́ daddy, ẹ kalẹ́ mummy.
How are you?
Inú mi dùn tí mo Adúpẹ́ dáadáa ní ma.
Báwo ni ọkọ mi?
Actually mummy, Mariam ni mo wá rí. Ṣùgbọ́n bí mo ṣe rí yìí náà, inú mi dùn. Because ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó máa lè jẹ́ kí ọ̀rọ̀ yẹn tètè yá ni.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé rí, èmi rò bóyá wọn ní tí èèyàn bá dàgbà, èèyàn máa ń yógun jà ni. Ṣùgbọ́n èmi ti rí i pé bí Mariam ṣe wà kò fẹ́ change. Gbogbo bá ṣe ń ṣọ̀rẹ́ wa bọ̀, mo rò pé with time pé gbogbo ìwà pálapàla, ìwà ìdọ̀tí, ìwà burúkú ọwọ́ ẹ̀ pé ó máa padà fi sílẹ̀ ni.
Ò ṣe, òun náà ló bá wa lẹ́nu ẹ̀ tá à ń bá fà yìí. Òun rèé, ṣó ti rí nílé Mùsùlùmí òdodo. Sórí ohun tó mu.
Ẹ wo tiẹ̀ ti débi báyìí. Ó ti débi báyìí. In fact, I'm fed up. Mi ò tiẹ̀ fẹ́ wà lára fúnra mi. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ dọ̀tí ní tẹ́ pé etí méjì ò gbọ́dọ̀ gbọ́ sí rárá. Jẹ́jẹ́ mi ni mò ń bọ̀. Ló bá di pé ọlọ́kadà kan ló bá sọ pé òun fẹ́ máa fẹ́ mi, ló bẹ̀rẹ̀ sí í kọnu ìfẹ́ sí mi. Inú tiẹ̀ ti bí mi, mo ti faraya, inú ti.
Ó wá bẹ̀ fẹ́ kọ̀yà lọ́dọ̀ ọlọ́kadà, àbí òun ní kọ̀yà náà, òun ní Van Damme, àbí?
Ẹ wò dájú tó bá yẹ pé bẹ́ẹ̀ yẹn ni ìyẹn tiẹ̀ máa dáa. Ah, nígbà tí ọlọ́kadà yẹn máa sọ̀rọ̀ sí mi, ṣe ló sọ fún mi pé ẹ ṣe bẹ́ẹ̀ tẹ́mi pè lọ́rẹ̀ẹ́ ti tèmi, tájọ jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀fẹ́ ló mẹ́yìn lélẹ̀. Bó ṣe ń mú lélẹ̀ ní abẹ́gi ló ń ṣe bẹ́ẹ̀ ní kọ̀rọ̀ ní gbangba, ló ń ṣe bẹ́ẹ̀ káàkiri. Ẹ wo inú mi ò tiẹ̀ gba ọ̀rọ̀ rárá, mi ò lè sọ̀rọ̀. Inú mi bàjẹ́ gan. Mo kí irú ọ̀rọ̀ burúkú wo lélẹ̀. Ṣó ti lé tẹ́lẹ̀ yìí ní Mariam torí Ọlọ́run? Ẹ wo èmi ò tiẹ̀ fẹ́ wàhálà fúnra mi rárá. Torí pé wọ́n máa ń sọ wípé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ.
Fáwọn ọlọ́kadà.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́kadà, ó máa ń ta ọ̀kadà, ó máa ń ta bóńgù.
Ta kí ni? Àwọn ọlọ́kadà tó ń fẹ́ tó ń bá sùn káàkiri.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi,
Wọ́n fi yé mi pé mi ò ní standard because kò tiẹ̀ sọ̀rọ̀ lẹ́nu mi.
Ẹ̀yà ẹni tó ń gun ọ̀kadà.
ó ti yé mi.
Ẹ wo èmi ò fẹ́ wàhálà. Ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀ mọ́ mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ bá mi bi ọmọ yín pé mi ò ṣe ọ̀rẹ́ mọ́ because friendship is not by force, so it's better we go our separate ways. Ẹ bá ń bẹ̀ ni jọ̀ọ́ nítorí Ọlọ́run, tí n bá gba ọ̀tún máa gba òsì. Don't even call my number again, just forget that we ever met. Ọlọ́run mo fi bẹ̀ ẹ́. Ṣé pé táwọn tó ní mi tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ń gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀ ìdọ̀tí báyìí sí tí wọ́n máa wò pé jọ̀wọ́ mo bẹ̀rẹ̀ rádaràda yìí. Ó dẹ̀ mọ̀ pé wọ́n máa sọ pé fọ̀rẹ́ ẹ̀ hàn mí kí n sọ̀rọ̀ èèyàn tó jẹ́. Mi ò fẹ́ wàhálà, jẹ́ kí ọ̀rẹ́ ìkó tán síbẹ̀ jẹ́ bá ń bẹ̀ ni. Ẹ ṣé o.
Màá ṣọ̀rẹ́, màá ṣọ̀rẹ́ ẹ̀.
Ẹ ṣé. Ẹ má pè mí o, wọ́n lè sọ pé má pè mí o, mi ò ṣeré o, kó má pè mí o.
Anywhere. Abọ́ládé.
Ipa ọ̀rá ipa òta o.
Aláwo wálá, aláwo wálá.
Mommy.
Kí ló ṣe ọmọ yìí? Kí ló ṣe lọ?
Àrídùnnú ló jẹ́ fún mi. Má jẹ́ kí n máa wọ̀ ẹ́ kí n máa sunkún lójoojúmọ́, òde ṣàánú mi.
Mommy, don't cry again.
Kò tẹ̀ try, kò tẹ̀ múnú wa dùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn nǹkan tá a máa ṣe fún ẹ. Ayé mi.
Ta ni mo ṣẹ̀ tó fẹ́ gba bí ọmọ mú mi? Ta ni mo ṣẹ̀? Ah, wọ́n ti gba bí ọmọ mú mi already. Wọ́n ti gba bí ọmọ gẹ̀ẹ́tì mi o. Ah.
Kó ṣì dá sọ́jà rẹ̀ wọ́n nílẹ̀.
Mommy, don't cry again, don't start again.
Allah.
Aláwọ̀ mo mà dáràn, mo mà dáràn, mo mà dáràn, ibo mo ti kó ilé yìí, ibo mo ti kó ilé yìí.
Allah. Allah.
Ha!
Nígbà tí wọ́n lé Àjàlá lọ tán, wọn dẹ̀ tún gba gate man mi. Aláàjì tún tì mí mọ́lé kí má bàa lè jáde lọ kán kúlé. Ṣùgbọ́n ní tàbáradàn, a máa fi ọbẹ̀ ṣe ẹbọ.
Nǹkan tí ò yé nìyàn láyé o, ó pọ̀ ju ohun tó yé lọ. Ènìyàn kò lè ní gbéraga láyé o, kúkàkúkà jòkè, kó wá ká jẹni tóbi lọ. Ẹ wo kọ́ mú ọmọ aláàjì, ó wọ bèbè, ó wọ bàkásì, tó bá lọ sí mọ́ṣáláṣí ó wọ Versace. This is what our father always talk about. This is what our mother always talk about. A ní ọ̀rọ̀ yìí máa ti já mi lára jù, ọmọ yìí máa ti gbé mi mọ́ra jù, àfi bíi pé agbára kò máa ṣeré rí. Mariam, Mariam aláṣà elétí ikú. Ọmọ tàbí nílé ire kì máa ń bá wọn sùn tá.
Subhanallah!
Elétí ikú.
Mariam! Mariam! Lórí Aláàjì. Dídé!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Mama, wetin happen?
Lórí dájú ẹ.
Why you dey shout?
Àhóṣùbìlà.
Ẹ gbàgbé mama. Ah, ẹ wà ń bẹ̀ sígbà tí bàbá ẹ tilẹ̀kùn mọ́ mi náà. Wọ́n ní kí n má jáde. Ẹ sì ń bẹ̀ lọ́jọ́ yẹn tó ní kí n má jáde. Bàtọ́ dẹ̀ ní kí n má jáde, mi need carrot kémi. Ah.
Ká.
Ṣé mo ní kọ́kúlì ní ẹ fọ́nìṣà?
Bàbá tiẹ̀.
Kí wàá kó wọn lọ ní ilé ìtẹ̀kọ̀ pariwo sí wa.
Bí kò ṣe ẹ̀. Ṣé gbàgede? Ah! Mo dàrọ̀. Aláàjì! Aláàjì! Ah! Aláàjì ọmọdé.
Bọ́lá jájà ló gbé mi.
You don go, Baba don go be that. Kí ló fọkọ mi?
Sleeping tablet ló dọ̀là kan tó jí.
Allahu Akbar! Ah! Allahu Akbar! Ah! Dìde, dìde!
Mama no kill yourself o, this one wey dey shout.
Ah!
You know.
Ọ̀sẹ̀ mi ní gbà ẹ́ láyè. Mi ní gbà ẹ́ láyè nínú ilé mi o.
Mama no kill.
Aláàjì! Aláàjì! Aláàjì. Aláàjì. Ẹ dúró náà. Ká sọ pé mi wọlé ńkọ́?
Kò yé mi.
Mariam àti bá yín lájọṣepọ̀. Àbí kẹ́yìn tí bá Mariam lájọṣepọ̀?
Kò yé mi.
Aláò.
Kò yé mi o.
Aláàjì. Inú tírà wo lẹ ti gbọ́? Àbí inú àdíìsì wo lẹ ti gbọ́ pé àwọn ànábì kọ̀ọ̀kan ṣerú ẹ̀?
Kò sí. Kò sí. Àmọ́ kò yé mi. Mi mọ tí Mariam lò fún mi. Mi ò mọ ohun tó lò fún mi, mi mọ ohun tí mo mú o. Kó serve mi ní tíì lásán lódògún, mi mọ ohun tó fi sí o. Mi ò mọ.
Aláàjì. Aláàjì ti jókòó tẹ́tẹ́rẹ́ jù.
Mi ò jókòó, Alájà.
Aláàjì ẹ jókòó.
Alájà, mi ò jókòó.
Ó mà ti ń bàjẹ́ lọ lélẹ́yìí, Aláàjì.
Jókòó.
Mo lè jókòó, Aláàjì.
Mo ní mi jókòó. Alájà, mi ò jókòó.
Ẹ jókòó.
Mi ò jókòó.
Mo lè jókòó, Aláàjì.
Mi ò jókòó. Kò sí àwọn ẹni Ọlọ́run tí mi ò tí ì ké pè lórí ọ̀rọ̀ Mariam tán. Gbogbo wọn ni wọ́n fi mí lọ́kàn balẹ̀ pé àwọn ń ṣàdúrà, àwọn ń gbàwẹ̀ kí n máa ṣe sàárà lórí ọ̀rọ̀ Mariam pé á yí padà. Mi mọ̀ pé ibi tó máa tún bá yọ sí mi lélẹ̀. Mi expect mi mọ̀ bó ṣe ṣe mí.
Ṣé bẹ́ẹ̀ yìí mọ̀ wípé àwọn ẹ̀dá kan wà tó jẹ́ wípé Ọlọ́run sàlẹ́sà, tó jẹ́ pé wọ́n máa ń ké pe Ọlọ́run nínú àwẹ̀, nínú àdúrà, nínú ìsìára, tí wọ́n dẹ̀ kí ń fi ojú ròrùn, tí Ọlọ́run bá dẹ̀ gbàdúrà wọn. Kí wọ́n ló dé tá a sádi wọn? Kó ń ṣàánú wa, kó ń gbà wá.
Mi mọ̀ pé ibi tó máa
Eléyìí ti kọjá agbára wa, Aláàjì.
Mi mọ̀ pé ibi tọ́rọ̀ Mariam máa bá yọ sí mi rè.
Èmi mọ̀ pé kì í ṣojú lásán nínú bí mo ṣe kọ́ ọmọ mi kọ́ lélẹ̀.
Kò ń ṣojú lásán. Kò ń ṣojú lásán.
Ṣètàn, irọ́ ló pa o.
Ẹni ẹ̀kọ́ ni.
Irọ́ ló pa.
Ẹni ẹ̀kọ́, ẹni ègbé ni.
Ò ní rí Mariam lò mọ́.
Ẹni ẹ̀kọ́, ẹni ègbé ni. Ẹni ẹ̀kọ́ ni. Mo dáràn.
Mi mọ ohun tó lò fún mi, alájà. Mi ò mọ ohun tí mo mu, mi mọ ohun tí mo mu, mi mọ ohun tó lò fún mi.
Àní ká sọ pé mi wọlé nǹkan, Aláàjì.
Kò yé mi. Mi mọ tí ò bá ti ṣẹlẹ̀ o. Mi mọ tí ò bá ti ṣẹlẹ̀ o. Ah! Ah! La ilaha illallah. Jala jala.
Baby, kí ló ṣe é náà? Ó padà order ọjà tiẹ̀ mọ́ ni.
I'm fine.
No, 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 lè sọ fún mi pé you're fine. Try kò tiẹ̀ fi nǹkan sínú, ṣé mo pé tó bá ní ọ̀sà, ọrùn mi ló máa dá sí. Tó dẹ̀ mọ̀ pé àárọ̀ ẹ̀ tó dáràn, ọrùn ẹlẹ́sẹ̀ méjì mi ló máa dá sí. Find something to eat. You are not fine. Tí mo tẹ́bi bá èmi ṣe pé mo ṣe fẹ́ pa ẹ́, tẹ́bi bá ń pa ẹ́, mo ojú ẹ̀ ṣe rí.
I'm fine. Like seriously, I'm not hungry.
Oh, Miriam, you started again. Jẹ nǹkan tó bá jẹun, èmi náà ní jẹun.
Why?
Ah, you know how much I love you.
I love you too, baby.
Then find something to eat. Pé wọ́n ní kitchen kan fún wa ní nǹkan tá a máa jẹ.
Babe, for real, I'm watching my weight. I'm not eating.
Ta ló sọ fún ẹ pé weight ẹ ò wà okay? To me, you are good.
I'm good.
Ah, you know I love you so much.
I love you too.
Are you sure you're fine?
I'm good.
Okay. I love you, darling. Kiss, kiss. Mm. Ṣé ìfẹ́ ti wá tán nìyẹn? At least Mary àti ẹ̀ á show concern pé gbogbo nǹkan tó ń ṣe ó wrong. Kò pè mí, kò send message. Ṣé nǹkan tó máa ń pè nífẹ̀ẹ́ rẹ̀ ṣá? At least tó bá tiẹ̀ pè mí, àjọ sọ nítubí nùbí, má dẹ̀ forgive ẹ̀. But come to think of it, gbogbo nǹkan tó ṣe yẹn kò rí pé ó wrong. Ẹ tiẹ̀ dúró, báwo ló ṣe fẹ́ rí pé ó wrong? Nítorí pé ìranu ti pọ̀ lọ́wọ́ ẹ̀, kò lè rí pé ó tiẹ̀ wrong rárá. But all the same, I still love her. I love her from the bottom of my heart. Kó tiẹ̀ pè mí or kó send message, then we will sort things out. Máa forgive her. Hello, Miriam.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ìyá wa.
Ẹ jọ̀ọ́, báwo ni ara ọmọ mi?
Ara ti wà ókè dáadáa. Kò sí ọ̀nà rárá. Alhamdulillah.
Alhamdulillah.
Àmọ́ nǹkan ẹyọ kan tí ẹ kàn ṣe fún mi ni pé ẹ jẹ́ kó wà lọ́dọ̀ mi fúngbà díẹ̀. Nítorí mo láwọn dùn áwò kan tí ń ṣe lórí ẹ̀. Ìgbà tí ó bá fi tó ọ̀la sọ́túnla, ẹ yóò wálé.
Mo rò pé nígbà tẹ́ sọ pé ara ẹ̀ ti balẹ̀ bí a ká máa mú lọ.
Ẹ ní lè mú un lọ líbẹ̀. Ẹ mọ̀ pé kì í ṣe pé bá a bá ṣe gbóúnjẹ kaná bẹ́ẹ̀ náà ni ó jiná, àfi ká fi sùúrù fún àá fi lára balẹ̀, ká jẹ́ ká rẹ̀ balẹ̀ dáadáa.
Ẹ wo, ẹ má jẹ́ ká fẹ̀kọ́ tanná fúnra wa mọ́. Definitely ara Mariam ò tí ì balẹ̀ nìyẹn. Because tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tá a máa mú lọ lẹ́sìn ẹ́?
Bàbá wa, ṣe bọ́kùnrin lẹ́yìn. Ẹ fi yún lẹ̀ fáwọn. Nígbà tẹ́yìn bá wá ń ṣe báyìí, àwọn pé wá lè ṣe kí lẹ fẹ́ ká máa ṣe.
Èmi máa ń ṣe bí obìnrin ni òun mọ̀.
Ọlọ́run ò ní yí yín padà sáìdá. Ẹ wà lọ́kùnrin tọ́lọ́run dá yẹn, jẹ́ káwọn máa ń ṣe ṣe obìnrin wọn. Ẹ kò sí ọ̀nà àbí ẹ nígbàgbọ́ ni.
Wàláhì tàláhì sùnmọ́ bí láì làṣìláwò àmọ́ nígbàgbọ́.
Ẹ fọkàn balẹ̀.
Ṣé a lè yọjú sí i?
Kọ ẹ mọ̀ wulẹ̀ yọjú sí i. Ó wà lálàáfíà, kódà ó ń sùn lọ́wọ́, èmi gan ò bá ní kí ẹ yọjú wò.
Obìnrin náà ni.
Ẹ àmọ́ ẹ fọkàn balẹ̀, ẹ máa lọlé. Bẹ́ẹ̀ bá wá délé, ẹ má ṣe yọnu o. Ẹ má ṣe yọnu.
Ẹ bọ èmi á pè yín.
Ẹ má wulẹ̀ pè mí bàbá yìí, ara rẹ̀ ti balẹ̀.
Ẹ jẹ́ fi kọ́ dààmú yẹn, jọ ẹ jọ.
Bàbá yìí ò ní gbàgbọ́ rárá.
Àmọ́ onígbàgbọ́, Allahu Akbar.
Ẹ kí ló wá dé sẹ́wọ̀n mi?
Mo nígbàgbọ́.
Ara ẹ̀ ti balẹ̀.
Alhamdulillah.
Ọlọ́run gbàdúrà wa. Ẹ máa lọ, ẹ máa lọ. Ọlọ́run náà mọ̀ ọ́n. Ọ̀dà ẹ ṣe gan, ẹ kílẹ̀ o.
Ẹ ṣeun.
Now. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار، عذاب النار.
Hamzakaku aláwọ̀ yazo Hamzakaku aláwọ̀ yazo Hamzakaku aláwọ̀
Hamzakaku aláwọ̀ Hamzakaku.
شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو لا إله إلا هو العزيز الحكيم. اللهم ربنا تقبل صلاتنا وقيامنا وركوعنا وسجودنا يا أرحم الراحمين يا أرحم الراحمين. لقد صدق الله رسوله رؤيا بالحق لا تدخلون المسجد الحرام إن شاء الله وآمنين معلقين رساكم ومقاصرين لا تخافون فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا. والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على دين كله وكفى بالله شهيدا. محمد رسول الله، محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. يا حي يا قيوم، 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 يا حي يا قيوم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمة الله ذلك الفوز العظيم.
Ẹ̀gbọ́n mi, ẹ ń padà lọ sí Amẹ́ríkà.
Temi, you're not getting it. I need to go back to America. I need to go back to States. I'm not myself. Mi lè parọ́ fún ẹ. Jẹ́ kí n padà.
Ẹ̀gbọ́n mi, just because of that girl called Miriam, ẹ need láti padà. Kò deserve yín ni now. Eh?
Temi, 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 you are not getting it. Oh, wo ibi tí mò ń wò sí. Sórí ọ̀rọ̀ Mariam, mi ì fẹ́ jẹ́ kó jẹ́ ọgbẹ́ ọkàn fún mi. Tí mo bá ṣì ń dúró sí country yìí, àwọn nǹkan kan máa máa affect mi. But let me just go over there. Thank God, ìgbà winter la wà yìí, òtútù á fẹ́ sí mi and èmi náà lè think straight. Àbúgbọ̀. Ìwọ kàn dílé mú àwọn nǹkan tó bá jẹ́ kókó bẹ́ẹ̀, màmá send your first subscribe me and your school service ẹ̀ and then just yeah.
Ẹ ṣì ní sùúrù. Ẹ máa rí better person tó pọ̀ ju ti Mariam yẹn lọ, tó fine jù lọ pàápàá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, you know I miss you.
Oh, Temi, Temi, èmi náà máa miss ẹ. I'm going to miss you, but I just need to go back to States. Jọ̀ọ́ torí Ọlọ́run, mi lè parọ́ fún ẹ. Torí bí mo ṣe wà yẹn sí, ọpọlọ mi ń boot mi, kò tí ì rí nǹkan kan. I just need to go back.
Sallu ala nabiyil karim. Ẹ jẹ́ kí a dá ọpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká tún dá ọpẹ́ fún Ọlọ́run. Ká wá sọ pé AlhamduliLlahi rabbil alamin. Ìdí tí ó jẹ́ ń sọ bẹ́ẹ̀ ni pé àfa àkọ́kọ́rin ó ní AlhamduliLlahi amúdá lákìtọ̀ aláwo wálé ìsà ihsanu wà ní ìbímọ kìtù ẹ̀. Ṣe rí inú tó ṣe alájà wa Mariam yìí, àwọn kan náà ó ṣe wọ́n bẹ́ẹ̀ àlẹ́mọ́tò bí sábàb, wọ́n ti fi kú ṣèfàjẹ́. Àmọ́ a dúpẹ́ fọlọ́run, gbogbo tí ń já láàfíà Ọlọ́run ti ní kó tó báyìí, kí ara wọn ti le dáadáa, kò sí wọ́nranwọ̀nran mọ́, bó ṣe jẹ́ nù.
Àfà, ẹ ṣeun, mo dúpẹ́.
Èmi gan mọ̀ wípé lọ́lá àdúrà àti àwẹ̀ pé ara ọmọ mi máa yá, nítorí mo mọ̀ wípé Allahu kì í ṣe bí.
Allahu Akbar.
Àmọ́ àfà, ibo ló ti kó sábàbí burúkú iná? Ṣé inú á máa bíyàn pé ọmọ èèyàn ń ṣẹ̀sìn ni? Ṣé láàárín àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ti kó ni? Àbí àwọn ohun gangan ló ń jowú ẹ̀ tó fi wọ́n á fi ṣe irú ilé ìfọmọ mi?
Allahu Akbar. Ẹ ṣe rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ, ìgbà míì náà èèyàn fúnra lára ẹ̀ ló máa ń ṣe rẹ̀ o. Àwọn kan ń sin ẹ̀sìn tó já sí wípé wèrè wọ́n gbà mọ́ ẹ̀sìn. Wọ́n ní wàjúrúlẹ̀ kàmúrátà ń kóńtà fàtà kẹ́fọ̀ ẹ̀sìn àfìjù náà ní má ní àkọlé hàn níyà wèrè wọn á dẹ̀ máa dán wèrè wò. Ṣe rí n tí ó ṣe ájì àwa Mariam, àwọn gangan ní sábàbò ìdààmú nǹkan tó ṣẹlẹ̀ sí wọn.
Lọ́nà wàfà.
Tí ó bá lè rántí ọjọ́ kan àbí àwọn àgbà kan tí ẹ̀yin tẹ́ ẹ jóbi rẹ̀ bá sọ̀rọ̀ tó lòdì sí ọ̀rọ̀ mi. Ẹ rántí dáadáa, rántí.
Ṣé ìgbà tí nǹkan tó ń ṣe mí ṣe mí ni àbí after ìgbà tí ara mi?
Èkó tó di pé nǹkan tó ń ṣe ẹ̀yìn gangan ṣe ẹ́ ní nǹkan náà ti wáyé.
No, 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 no. I disagree with that. Mariam ò kì í ṣe orúkọ báyìí. Gbogbo ìgbà yẹn kò ń ṣe. Ó yá gbà tí nǹkan yẹn ti wá ṣẹlẹ̀ o.
Bàbá wa ẹjọ́ rántí dáadáa.
Gbọ́ Mariam.
Láàyè ntí kò wá nílẹ̀ àwa ẹni wà ilẹ̀ àwa yùyù hà ntọ́lọ́wọ̀n bá fi rán mi, mi ò ní jẹ́.
Ẹ jẹ́ kí n lọ sí Tajud. Ọ̀rọ̀ tó fẹ́ ṣe kò dí Tajud mi lọ́wọ́, mo fọlọ́run bá mo fi bẹ̀ yín. And moreover, time tó náà fẹ́ bẹ̀rẹ̀, this is just 10 o'clock and 12 náà sọ pé ó máa bẹ̀rẹ̀ òru alájì. Mosque ò jìnnà síbí ìbàyí, bíi 5 minutes máa fi dé mosque alájà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí n máa lọ.
Ẹ̀gbọ́n tó máa ń sọ.
Aláàjì, mo máa gbọ́.
Lọ́ọ̀ ló ń sọ èmi.
Mariam, ṣé èmi àti bàbá ẹ̀ máa rí nǹkan tí ò dáa ká ti ẹsẹ̀ ni? Ọlọ́run gan mọ̀ pé tàjú tó fẹ́ lọ lóòrì, tó o bá lọ léni, ó nídìí ló fi lọ. Alukuran sọ wípé lákòdínú kún wàlí hadẹ́n, wọ́n ní kí ẹ̀sìn tiwọn kó jẹ́ ti tiwọn, kí tiwa kó jẹ́ tiwa. Ẹ ọkọ mi, dúró.
Fàrífúní kọ́bílà ń tàbùdín fàmúlámíyàrífúní fàkẹ́fà yàbùdín. Ọlọ́run bá sọ pé ẹni tí ò bá mọ òun kò lè sin òun. Èmi mọ Ọlọ́run lèmi ṣe ń sin Ọlọ́run, mo mọ Ọlọ́run dáadáa.
Mariam, lakọ́dí kànú lákùn fi Rasulillah.
Ó sì wá tulẹ̀ àsìnà.
Ìtọ́lọ́run sọ nínú alukurani wípé àlùjànnà ọmọ gìgírísẹ̀ òbí ẹ̀ ló wà. Ṣé àwọn oṣù òbí ẹ̀ mọ́ ni àbá kéwú?
Astagfirullah alazim, alájì. Alájà, mo fi ànábì ọmọ Ẹ jẹ́ kí n máa lọ sí Tajud.
Sallallahu alaihi wasallam.
Ẹ fọkàn kan bá mi lọ, kò sí ẹni tí ó sẹ́mi. Salamu alaikum.
Ọlọ́run bá ń fi ṣọ́ ẹ̀ sọ.
Olúwa aṣọ ẹ lọ.
Ọlọ́run bá ń fi ṣọ́ ẹ̀ sọ Mariam. Torí èmi mọ̀ pé ẹni ọba fi sọ rẹ̀ sọ báyé bá ń gbógun bọ́ta bá ń dé tán wà láyé ọjà sàṣà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọjà sàṣà nípa. Ọlọ́run bá fi ṣọ́ ẹ̀ sọ.
Ó bá gbọ́ gbọ́ ohun tí òbí ẹ sọ.
Ó tó gbẹ́rù ayé lẹ̀.
Kò má lọ sàpòyà kọ́ ní gbọ́. Ó bá gbọ́ gbọ́ ohun tí òbí ẹ sọ.
Tó o bá ti wá lọ tó má wẹ̀yìn, ẹ má wẹ̀yìn, ẹ má wẹ̀yìn, ẹ má wẹ̀yìn, ó yá, ẹ má wẹ̀yìn, ẹ má wẹ̀yìn, ẹ má sùn o, ẹ má sùn, ẹ má sùn láì olókìkí òru.
Nǹkan tí ò yé nìyàn láyé o, ó pọ̀ ju ohun tó yé lọ. Ènìyàn kò lè ní gbéraga láyé o, kúkàkúkà jòkè, kó wá ga jẹni tóbi lọ.
Auzu billahi minash
Ẹ̀wọ̀n kan mú ọmọ aláàjì, ó wọ bèbè, ó wọ bàkásì, ó bá lọ sí mọ́ṣáláṣí, ó wọ fàṣásì. This is what our father always talk about. This is what our mother always talk about. A ní ọ̀rọ̀ yìí máa ti já mi lára jù.
Nǹkan tí ò tó nǹkan ni nígbà tá a sì ti bá a sọ tó ti ní dandan òun ó lọ ńlá wa ti fàdúrà ti pé kọ́lọ́run fi ìṣó ẹ̀ sọ.
Àkíyèsí tí yín wèrè tó ń gbà mẹ́sìn ló padà dìdààmú fún. Torọ́ lọ máa sọ̀rọ̀ ọ ní wà kún mùsẹ̀fídà kúnlẹ̀ yà omi sì àdá ẹ máa kẹ́kọ̀ọ́.
Ẹ lọ wá mímọ́ fáàrí fún ní ẹ lọ mọ̀ mí kọ́bùlà ń ta àbùdú ní síwájú kẹ́ ẹ tó lè máa sẹ̀mí wà má lámúyẹ̀ àrí fún ní ẹni tí ò bá wá mọ̀ mí fa kayfa ya'budu ní, how do you want to serve me? Báwo lẹ ṣe fẹ́ máa sìn mí gangan? Ó ní pé ọ̀nà tó gbé gbà, Ọlọ́run sọ̀rọ̀ nínú Alukurani, ó ní àwọn ẹlẹ́sìn tẹ́ ń wò yìí o, tẹ́yìn ń pè lẹ́lẹ́bọ ni wọ́n, ẹ̀ ń pè wọ́n ló ní olóòṣà, tá máa ń ṣe tiwọn, ẹ fi ti Késárì wọn fún Késárì wọn, ẹ jẹ́ máa ṣe tiwọn, ẹ má rọ́ọ̀lù wọn. Ó ti kọ́kọ́ kọlu bàyẹn mẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, ó ní pé umi wà ábì, bàbá àtìyá, ọ̀hìn sẹ́ni téèyàn máa ń gbó lẹ́nu. Ọlọ́run sọ̀rọ̀ ní Alukurani, ó ní wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana imma yablughanna indakal kibara ahaduhuma aw kilahuma wala taqul lahuma uffin wala tanharhuma wa qul qawlan karima. Ó ní waqfid lahuma janahaka mina rahmani. Ó ní wa qul rabbi irhamhuma kama rabbayani sọ̀gí. Wàá máa gbé wọn bí ẹyin tán bá ti sọ, ò gbọ́dọ̀ tákù wọn, nítorí tán bá ti sọ, Ọlọ́run ló sọ. Tí èèyàn bá ṣe nǹkan míì, Ọlọ́run ó sọ pé lálà báìkà wà lásán àdáìkà, ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ń pè ọ́, dá wọn lóhùn, ọmọ àlè ní ó padà kọ́kọ́ lọ dá wọn lóhùn náà. Lẹ́fí máa ń sọ pé ọmọdé ò ní láṣọ bí àgbà kó tún wá lákìsà bí àgbà. Ó kọlù òfin àwọn òbí rẹ̀ tọ́lọ́run lòdì sí. Ó tún wá lọ fojú di àwọn tọ́lọ́run ò tún ní kó fojú di bẹ́ẹ̀ ló ti rágbà kó. Allahumma jallibuna shaytana wa jallibu shaytana ma khalaqtana. Gbogbo tí ń jẹ́ sù tí ń jẹ́ wàhálà, ọlọ́mọdé àrọ́lù. So ogun tó ti wá sẹ́yìn, ọlọ́mọdé ò ṣẹlẹ̀ mọ́ láéláé. Allahumma rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yun waj'alna lil muttaqina imama. Allahumma innaka jami'un nas ila yawmi la rayba fihi inna Allaha
ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أغلال فهي إلى أعناقهم